من ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون. والذين هم على صلواتهم يحافظون. أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين. ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. ثم إنكم بعد ذلك لميتون. ثم إنكم يوم القيامة تبعثون. ثم إنكم يوم القيامة تبعثون. ولقد خلقنا فوقكم سبع طرائق وما كنا عن الخلق غافلين. وأنزلنا من السماء ماء بقدر فأسكناه في الأرض فأسكناه في الأرض وإنا على ذهاب به لقادرون. فأنشأنا لكم به جنات من نخيل وأعناب لكم وأعناب لكم فيها فواكه كثيرة ومنها تأكلون. وشجرة تخرج من طور سيناء تنبت بالدهن تنبت بالدهن وصبغ للآكلين. وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونها ولكم فيها منافع كثيرة ومنها تأكلون. وعليها وعلى الفلك تحملون. ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
فقال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين. إن هو إلا رجل به جنة فتربصوا به حتى حين. قال رب انصرني بما كذبون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا، فإنه من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على سيدنا محمد البشير النذير الداعي إلى الله وإلى صراط مستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم، صلى الله عليه وعلى الأنبياء والمرسلين من أولهم إلى آخرهم وعلى كل عباد الله الصالحين. أما بعد، adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó fún wa láǹfààní ká sì máa bẹ, kó sì tún dákun kó jẹ́ àṣì máa bẹ bíbẹ wa, kó wá jẹ́ ká máa bẹ lórí dáadáa, ká sì lálàáfíà, kó sì má da ọ̀rọ̀ wa rú, kó sì má gbé wa kúrò lórí Islam. Ọba yìí adúpẹ́ fún un torí pé òun náà ni ọpẹ́ tọ́ sí. A sì wáṣọ lọ́dọ̀ rẹ̀ pé kó dákun kó là wá kó ń bí àwọn èròkérò tí máa kó sínú ẹ̀dá, tí ó fi ṣìwí, tí ó fi ṣìsọ, tí ò ní sọ ntọ́lọ́hún fẹ́, tí ó máa sọ̀fẹ́ ẹnu ara ẹ̀ tàbí kó máa sọ táwọn èèyàn bá fẹ́. Kọ́lọ́n kó dákun kó là wá ń bẹ̀. Àwọn wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ọba náà torí pé a mọ̀ wípé ọba yìí, ẹni tó bá fi mọ̀nà náà ni ó lè wà lójú ọ̀nà. Bọ́ba yìí bá sọ̀yàn nù, kò sẹ́nìkan tó lè firú ẹni bẹ́ẹ̀ mọ̀nà láéláé. Àwa ń bẹ ọba náà kó dákun kó má ṣì wá lọ́nà, kó fi wá mọ̀nà dáadáa, kó sì fẹsẹ̀ wá nílẹ̀ lórí mọ̀nà lọ́la la ilaha illallah bí akili hayyil qayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún òjíṣẹ́ wa, ẹni tí Ọlọ́run ọba rán sí wa, ẹni tó wáyé tó yẹ pé gbogbo ohun tó wá jíṣẹ́ lé lórí náà ni pé ó wá fún wa nírò, ó sì wá kì wá nílọ̀. Lẹ́yìn kó fún wa nírò, kó fún wa ní kó kì wá nílọ̀, kò sí nǹkan míì tó ṣe, kò ṣòfin, kò dá òfin kan pa tó yàtọ̀ sí tọ̀dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ti ní àti Allaha wa àti ar-Rasul, bẹ́ẹ̀ náà ló sọ fáwọn ànábì Ọlọ́run tó kù nìyẹn pé ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé wọn. Torí pé ntọ́lọ́run fẹ́ ló ń bẹ̀ ni pé àwọn gbà pé Ọlọ́run ọba wà, àmójíṣẹ́ tó rán sí wọn yẹn náà gbà fún. Tọ́lọ́run wá ń tara wípé bẹ́ẹ̀ bá gbà fún, a máa túmọ̀ sí pé ń bolẹ̀ tí fẹ́ gbọ́rọ̀ mi. Ẹni téyìn ò sì gbà fún, bí ń bá ń sọ̀rọ̀ èèyàn nígbà ọ̀rọ̀ rẹ̀ ni ó máa fi túmọ̀ sí pé àti Allaha wa àti ar-Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́, ẹ tẹ̀lé òjíṣẹ́ nì lórí ntọ́lọ́run ọba ń sọ fún kó wí fún yín, kì í ṣe pé ntòun fún rẹ̀ fẹ́ dá sọ, torí pé kò lè dá òfin ṣe. Ló fi ń jásí pé tọ́lọ́run ó bá bá a sọ̀rọ̀, yóò máa sọ pé máa ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn bima araka Allah, lórí ntọ́lọ́run ń ṣàlàyé fún ọ náà. Bá léegi máa unzila ilayki, jẹ́ ó dé tí gbọ́ àwọn èèyàn tí wọ́n sọ̀kalẹ̀ fún yẹn náà ni wọ́n ní ká tẹ̀lé ilé lórí, kì í ṣe pé nǹkan mi. So Ọlọ́run bá wa kí àná Muhammad, kó sì bá wa kẹ́ gbogbo àwọn tí, torí pé ànábì yẹn jíṣẹ́ òdodo ló fi jíṣẹ́, kò rí nǹkan kan fi jíṣẹ́ tayọ alukur'an. Alukur'an yẹn náà làwọn náà wá jókòó tí ọlọ́mọ gbà kó lọ́wọ́ wa.
Àwọn àtọrọ kẹ́gẹ̀ fún gbogbo àwọn tí wọ́n jọ ọmọlẹ́yìn rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀, àwọn tí wọ́n gbà fún, àti gbogbo àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ Ọlọ́run látòkè délẹ̀. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, tí wọ́n já àwọn èèyàn rí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Látòrí Maulana Sheikhuna Adam Abdullahi Ilori, Sheikhul Islam wa Sheikhul Alam, Ọlọ́run bá wa já kí ẹ̀yìn wọn ti ń dà yìí, Ọlọ́run jọ̀ọ́ túbọ̀ máa dá sí, má jọ̀ọ́ bàjẹ́ láéláé. La ilaha illallah. Fadilatu Sheikhuna Kamaluddin Al-Hadabi wa Sheikhuna Yusuf Al-Ibuaji wa Sheikhuna Fadilatu Sheikh Mustapha Saglulu Sanusi wa Sheikhuna Muhsin Edu wa Sheikh Abdulatif Amoni wa Sheikhuna Jirjisu Akodo, rahimahumullahu ta'ala ajma'in. Ọlọ́run bá wa pa wọ́n pọ̀ kẹ́ kárí gbogbo àwọn àfáà tó kù tí wọ́n ṣe dáadáa nú ayé wa, Ọlọ́run bá wa ṣe dáadáa pẹ̀lú wọn. Bákan náà, Maulana Fadilatu Sheikh Habibillahi Adam Abdullahi Ilori, Mudir Markaz, adamallahu ayatahu wa dawlatahu wa athbit lana afiyatahu wa ni'matahu ila yawmiddin. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́, àlàáfíà ara wọn Ọlọ́run jọ̀ọ́ máa ṣe gbére, ìdẹ̀ra wọn Ọlọ́run jọ̀ọ́ máa lọ gbére, má jọ̀ọ́ fìgbà kan dákú, má sì jọ̀ọ́ fìgbà kan kú, lọ́la la ilaha illallah. Àwa kí ẹ̀yin ọmọ ìyá wa pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Masha Allah, ẹ rí i pé láǹfààní àti wá sórí ètò láàrin ọ̀sẹ̀ ní ìtorí pé bí Nàìjíríà ti rí, kò sówó, kò sépo, bó tiẹ̀ lówó, bó bá tiẹ̀ àwọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ gan, bó àwọn kan ò gba owó àtijọ́, wọ́n lówó tuntun làwọn fẹ́, ò sì ní rí. Wọ́n á ń já sí pé à ń fowó ra owó ni, kò tún wá sí epo náà bẹ́ẹ̀ bá tún rí, ó tún wá wọ́n. Sọkọlọ́n kó dákun kó bá wa pẹ̀tù sí Nàìjíríà. Àfẹ́ pé lálẹ́ yìí, torí ẹ̀ náà ló fẹ́ jẹ́ ká tètè sáré ṣe kọ́mọ́nkóbó, torí pé bí èèyàn bá fẹ́ lọ ibi tó jìnnà nísìnyí, àwọn ọlọ́kadà gan ò gba ₦100 mọ́ lọ́nà tí ó jìn, ₦200 ni. Èèyàn bá ṣe ń lọ ibi tó jìn máa ní ₦500 lọ́wọ́. So ẹnjìníà ó sì lọlé, kọ́lọ̀ kó ṣíjú àánú wọ̀. Naam, ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ wa ká má fagùn. Ẹ rí i pé àkọlé yìí yóò dárò yìí sílẹ̀ nínú ọkàn yẹn pé èwo làfà yìí ló tún fẹ́ dálẹ̀ yìí. Àní kí ni ìdájọ́ ẹni tó ṣe bísímìláyì fún Súratul Baraha? Súra kan bẹnu Alukur'ani tí wọ́n ń pè ní Súratul Baraha. A máa sábà ní bàrà bàrà bàrà. Ń táwọn èèyàn máa sí náà ní wípé bóyá Ọlọ́run bínú lọ́lọ́run fi sọ̀rọ̀ ń bẹ̀. Tá a bá sì wo Súratul Baraha yìí, dákun ọba mi gbé Kur'ani yìí, a rí i pé wọ́n pè ní Súratu Tawba, léyìí tó ń fi hàn yìí pé súra ni tó dá dúró lọ́tọ̀. Súra ni nígbà bá ti pè ní Súratu Tawba, ó lórúkọ súra tá a fi hàn pé súra ni. Ó wá ń jẹ́ Quran 9 ní Súratu Tawba yìí lọ́lọ́ ní kọ́lọ́ ní ibi tọ́lọ̀ ń fi sínú. A wá rí i pé súra yìí wọ́n yé àyè ṣe bísímìlá ìmbẹ̀ gẹ́gẹ́ bí ntí gbogbo wa rí tá a sì mọ̀ tá a gbàgbọ́. Kódà lára tí wọ́n fi máa dẹ́rù bà wá ńgbà tá a kéré náà ni pé bí yẹn bá ka súra yìí tó bá lọ ṣe bísímìlá yìí, wọ́n lè ní yóò ya wèrè. Kódà nígbà náà bí yẹn bá jó ní kéwú tí nǹkan bá ṣe, wọ́n ló ti lọ ka ti kabi tí wọ́n yé kà nínú Alukur'an. Léyìí táwọn èèyàn gbà yí pé Suratul Bara àwọn èyí ṣe kí ni wọ́n yé kà gẹ́gẹ́ bí n ta bá ń lẹ̀ nígbà náà lọ́hùn, wọ́n á ní à ó ti lọ ka ibi tí wọ́n yé kà nínú Alukur'an. Lára n ta bá ń gbà náà ni wípé tábàtìyàdá pé Ọlọ́run fi ṣépè ni. Níjọ́ abá ti fẹ́ gbé Kùránì báyìí làwọn afọwọ́ni ra bíléèdì tuntun, wọ́n ó sì gé Suratul Lahabi yẹn, wọ́n ó gé kú mẹ́. Léyìí tí ó máa fi mọ̀ pé o ò ní ráfa kan tí ó kọ́ wọn èyí kọ́ yẹn ní bàráhà, wọn à sì ní kọ́ ẹ ní tábàtì, àwọn wọn ní kọ́ ẹ ní Suratu Tawba tá à ń pè ní bàrà. Wọ́n gbà yí pé méjèèjì yẹn pé bí èpè Ọlọ́run fi ṣẹ́, tàbí ká sọ yí pé wọ́n ní Ọlọ́run bínú nígbà tó sọ kalẹ̀, ìbínú yẹn náà ni ò jẹ́ kí Ọlọ́run láǹfààní kó sọ bísímìláì kalẹ̀ pẹ̀lú rẹ̀. Ṣé ọ̀rọ̀ yìí ó lọ bẹ́ẹ̀?
Tàbí rònú àwọn àfáàní ó yẹ ká gbé yẹ o. Ǹjẹ́ téèyàn bá tiẹ̀ wá ṣe bisimilahi rahman rahimi nínú suratul Baraa yìí, ǹjẹ́ ó dáràn lọ́dọ̀ Ọlọ́run? Tàbọ̀ràn kẹ́ńbẹ́ tó dá. A rí i pé wọ́n pe súra yìí ní súratu Tauba. Ìyẹn fi hàn pé ọ̀rọ̀ ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ ronúpìwàdà, ó fẹ́ bá wọn káfìrí sọ̀rọ̀ pé èyí tẹ́ ẹ ṣe yìí náà ó ti tó, tẹ́ ẹ bá lè ronúpìwàdà á dáríjì yín. Ntí súra yìí tó ń jẹ́ pàápín súra yìí gangan nu. Àmọ́ lọ́run tí ń bá ń sọ̀rọ̀ yóò máa tara bẹ́ẹ̀, yóò máa ṣe wáàsí míì, yóò máa wọnú wáàsí kan, yóò máa bọ́ sínú wáàsí míì. A rí i pé Ọlọ́run a bá ń sọ̀rọ̀ Tauba, ẹ wá bá ń gbé padà, mo ti rí tí mo fẹ́ mú nínú súrà yìí. A kọ́kọ́ rí i pé ní tó kọ́kọ́ dá wa lójú ni wípé súrà ni Súratul Anfal, súrà lòun náà tó jọ yé wa, torí pé nígbà tí a bá fẹ́ lọ mọ́ra wọn, wọn ò ní àwọn méjèèjì súrà kan náà ni wọn, tí ó sì lọ bẹ́ẹ̀. Tàbá wọn sọ̀rọ̀ bisimilahi rahman rahim, kan nabi bisimilahi kan nabi Muhammad tó dé làwọn Lárúbáwá ti ń ṣe, ni wọ́n ti ń sọ wípé bisimilah, tí wọ́n máa ní bisimika Allahumma. Jẹ́ àkọ́kọ́ lọ bẹ̀ tàríkù albasmala, bisimilahi gan ní tán. A rí i pé lọ́dọ̀ àwọn Lárúbáwá fúnra wọn, jarat aadatul kuttabi mundhul jahiliya ala isti'lali rasailihim bil basmala tayammunan bi husnil fataha. Wọn láṣà àwọn Lárúbáwá ni tí wọ́n máa ń lò kódà kan tó bí Muhammad sallallahu alayhi wa sallam, mundhul jahiliya, nígbà tẹ́sí ò tí ì dọ́dọ̀ wọn, alasti ilali rasailihim bil basmala, tí wọ́n bá kọ nǹkan síra wọn, bóyá wọ́n fẹ́ kọ lẹ́tà láwọn tí wọ́n máa kọ tí wọ́n jẹ́ kankan nú wọn, torí pé ìran Lárúbáwá fẹ̀ wọ́n yìí ṣe ẹyọ kan, wọ́n a máa kọ basmala tayamunan bi husnil fataha, láti nífọ̀kànbalẹ̀ pé ah, n táwọn bẹ̀rẹ̀ yìí o, àwọn bẹ̀rẹ̀ rẹ̀ dáadáa. Gbogbo tí yẹn bá bẹ̀rẹ̀ dáadáa láyé lèyàn máa fi bisimilayi bẹ̀rẹ̀ rẹ̀. Lànà bíbí sọ yìí pé gbogbo tí yẹn bá bẹ̀rẹ̀ láyé tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, nǹkan yẹn ò dáa. Kò sì sí súrà kanú Al-Qur'ani tí ò dáa. Súratul Bara'a yìí, ibẹ̀ ni làkọ́díjà akùnwà tí gbogbo ayé ń lò fi ṣàdúrà lónìí. Ta ni bí yẹn bá kà á yóò láǹfààní, yóò jẹ́ kí yẹn gùn lẹ́mìí. A sì wó pé ń gbọ́ Ọlọ́run fẹ́ sọ kalẹ̀, ibi ó sọ kalẹ̀ sí yẹn, ibi tí ò sí àmẹ́nu ni pé kò sí fọkànbalẹ̀ ńbẹ̀, àyè rò débẹ̀. Ló fi já sí pé tabarukan wọn a máa kọ bísímìláì yẹn láti fi wá àlùbáríkà fún tí wọ́n fẹ́ ṣe, kó máa jẹ́ ìbùkún fún tí wọ́n fẹ́ kọ, wàbí jamilil ibtida, láti fi jẹ́ pé tí wọ́n fẹ́ kọ ní kó lè fi ẹwà síbẹ̀rẹ̀ ní kó lè dáa. Eléyìí náà nìṣe sí àwọn Lárúbáwá tí wọ́n máa ń lò ká nàbí ó tó dé. Ló fi já sí pé Ànábì wa Muhammad, ẹlòmíì máa gbà èyí tó tún sọ yìí, ń bò làwọn Lárúbáwá ti ń ṣe bísímìláì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká nàbí ó tó dé. Lọ katira tí wọ́n ń pè ní An-Nujumu Tawali'u ala Durari Lawami'i, lọ katira yẹn. So àfáàwá tí wọ́n kọ́ ní al-Imamu An-Nafi'i. So lọ ka An-Nujumu At-Tawali'u ala Durari Lawami'i fi asli Mukri al-Imami.
Mukri al-Imam an-Nafi' lọ ka tírà yẹn, tó bá lọ ka Taba'atu al-Ula. So kọ́lọ̀ kó ṣàánú fún wa, ẹnu tá a fẹ́ lò ń bẹ̀ nìyẹn. A wá rí bí qad kana shi'aru al-mushrikin fi Asr al-jahiliya bismika lahumma. Ó jẹ́ ní tó jásí pé lógò ni lọ́dọ̀ àwọn tí wọ́n pè nǹkan ẹ̀mí lọ́lọ́run, pàápàá lásìkò tí wọ́n àti ìmọ̀ lọ́hùn, ká máa sọ pé wọ́n àti ìmọ̀ ẹ̀sìn, wọ́n mọ lọ́hùn, wọn mẹ̀sìn, wọ́n ń sin nǹkan ẹ̀mí tí èṣe ọlọ́hun, wọ́n máa sọ pé bisimika Allahumma. Kanu yastaftihuna bidhalika kalamihim, yastaftihuna bidhalika kalamahum. Wọ́n máa ń fi ṣí ọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ní bisimilah, wọ́n máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Ló fi já sí pé irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Sulihul Hudaybiya tánà Muhammad sallam tó ṣe pẹ̀lú wọn. Ló fi já sí pé Suhail bunu Amru lamma jaa ila nabiyyi wattafaqu ala an yakutubu sulaha, nígbà tí ó wá bá na Muhammad, tẹnu wá kò lórí wípé kí wọ́n kọ́ in tí ó gbé àtúnṣe kalẹ̀ fún wọn, tí ó máa túnṣe wá, tí ó máa jẹ́ total solution láàrin àwọn tí wọ́n gbà fọlọ́run àtàwọn tí ó gbà. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam li Ali ibn Abi Talib. Anabi sọ fún Ali ọmọ Abi Talib. Ṣèmọ̀ká anabi tó lè pé ní Sulhul Hudaybiyah, ìyẹn ń fi hàn pé ó jẹ́ kan nínú àwọn tó fẹ́ mọ̀ nǹkan kan púpọ̀ jù, kò pé ẹlòmíì. Ó ní uktub bisimilahi rahman rahim. Ó ní kọ́, ó fẹ́ bẹ̀rẹ̀, ó ní kọ́ bisimilahi rahman rahim. Wọ́n ní amarahu nabi an yaktuba albasmala. Anabi ní kó kọ́ bisimilah. Bisimilahi tá a wá wí, á rí i pé ó kọ́ mẹ́ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wa hiya Allahu warrahman warrahim. Allahu bẹ́ẹ̀, arrahman bẹ́ẹ̀, arrahim bẹ́ẹ̀. Àwọn kèfèrí yarí nítorí kíni? Wọ́n ní la na'rifu rahmana, àwọn ọmọ rahman illa sahibal yamama, yàtọ̀ sẹ́nìkan tí ń jẹ́ sahibal yamama, èyí tí wọ́n ń pè ní Musailimatul Kadhab, tòróhùn ló ń pè rẹ̀ ní arrahman, sumiya nafsahu rahman. Tẹ́ ẹ bá dárúkọ ẹ̀ ń dárúkọ yàmá sahibul yamama, rárá o, àwọn òmùdí àwọn òfẹ́ kẹ́ fi rahman sí. Ẹni pé la na'rifu rahman illa hadha ar-rajul, àmẹ́ nìkan tí ń jẹ́ rahmanu yàtọ̀ sí Musailimatul Kadhabi, òpùrọ́ tó pèrè lánàbí ọlọ́run, ó ti pèrè ní rahmanu. Lànàbí fún wa ní uktub kama tuktabu bismika Allahumma, ó yà kọ́ kama kunta taktub, gẹ́gẹ́ bí o ti máa kọ́ bismika Allahumma. Wọ́n máa lọ́hùn, àmọ́ wọn máa rahman, wọ́n máa Allahu. Pé ẹnìkan ti ń pèrè ní rahman yẹn, má fọ́ kọ́ tiẹ̀ sí, jẹ́ kọ́lọ́ nìkan máa jọ́ lọ́hùn. Lànàbí wa ń sọ pé uktub kama kunta taktub bismika Allahumma, ó yà kọ́ bó ti máa kọ́. Ìyẹn fi hàn pé àwọn tí máa lo bismika Allahumma tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló dé fa bismika Allahumma tá nàbí ń lò náà ni pé níjọ́ tọ́lọ́hun kọ́kọ́ fẹ́ bá a sọ̀rọ̀, súrà àkọ́kọ́ tó kọ́kọ́ sọ kalẹ̀ fún, gẹ́gẹ́ bó ti gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáà, ni pé Súratul Alaq, ó ní ikra bismi rabbika alladhi khalaq. Ìyẹn ni pé máa kà ntọ́ bá fẹ́ kà pẹ̀lú orúkọ Ọlọ́run. Ìyẹn ni pé ibda kullama takra bil basmala, gbogbo ntọ́ bá fẹ́ kà láyé, máa bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah. Káàkó jọjọ bọ́ bẹ̀ yẹ lànàbí fi máa ń sọ pé bismika Allahumma, táwọn alárúbáwá náà ti máa ń ṣe kí ni o, tí wọ́n ti ń sọ kóhun náà tó dé. Níjọ́ tó wá fẹ́ kọ nǹkan fún wọn, tó wá kọ bisimilahi rahman rahim, wọ́n ní rárá o, àwọn ò ní gba rahman yẹn o, àwọn ọmọ ọlọ́run pé ń jẹ́ Allahu, àmẹ́nìkan péré ní rahman, pé la na'rifu rahmana illa sahibal yamama, àmẹ́nìkan tí ń jẹ́ bẹ́ẹ̀ kọjá sahibal yamama, ya'nuna bihi Musaylima al-Kadhdhab.
Wọ́n ń gba Musaylimatul Kadhabu lérò ń bẹ̀, torí pé sùnmíyà nafsa Rahman, torí pé òun ti ń pèrè ní Rahman. Ìyẹn ló bí kan sọ yìí pé ala narifu Rahman illa hadha rajul, àti mẹ́nìkan tó ń pèrè ní Rahman tó pé Ọlọ́run ní Allahu fún wa tá a mẹ́mẹ́. Lànàbí fi ní uktub kama kunta taktub bismika Allahumma, ó yà kọ́ bó ti máa kọ́ tẹ́lẹ̀ bismika Allahumma. Yẹn ni pé kánà nabiyyu sallallahu alayhi wa sallam kánà yaktub fi makatibatihi bismika Allahumma. Gbogbo lẹ́tà tá nàbí náà bá sì fẹ́ kọ, tó bá fẹ́ kọ nǹkan, bismika Allahumma ní máa lò. Hatta nasalati basmala, àyàfi gbà tí bisimilahi rahmani rahim yẹ ṣe kí ni o tó sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí aya nínú alukur'an, kìí ṣe gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ súra. Ló fi jásí pé tó bá rí àwọn kan nínú alukur'an, wọ́n máa fi bisimilahi bẹ̀rẹ̀ aya, wọ́n ní aya àkọ́kọ́ gẹ́gẹ́ bí àwọn Ahmadiyya. Ó sì rá àwọn tí wọ́n yé Ahmadiyya, wọ́n gbà yí pé bisimilahi ò pẹ̀lú súra, akànfi ń ṣí súra ni, gẹ́gẹ́ bí àṣẹ tá a pa fún Muhammad aleyhi salam wípé, aleyhi salatu wa salam wípé ikra bísímì rabbik, ibi àṣẹ yẹn ti wá nìyẹn. Gbogbo tí mùsùlùmí bá fẹ́ kà láyé, falwajibu alayhi, ọ̀ràn yẹn ní fún an yakra albasmala, kó ṣe bisimilahi rahman rahim, aw an yata basmala, kó ṣe bisimilah. Nígbà tí yẹn bẹ̀rẹ̀ tọ́lọ̀ ń sọ bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé bisimika Allahumma, wọ́n ní bí wọ́n ti máa wínú ata nasalat bisimilahi rahman rahim. Eléyìí náà tó o bá fẹ́ kà á, lọ́ọ́ ka sẹ́ríwù kìtàbí masail jahiliya tí àfàwà Azimi, ó wà nù volume 8, àmọ́ kò ní ìdí kí n sọ péèjì náà. Ó wà nù volume 8, lọ́ọ́ wò ń bẹ̀ wípé bí wọ́n ti máa wínú pé bisimika Allahumma. Àmọ́ nígbà tí bisimilahi rahman rahim wá sọ̀kalẹ̀ nù súra kan, àfàwà kan Abdulrazak As-San'ani nínú musannafu tiwọn, wabunil Mundhir àtàwọn míì tí wọ́n yàtọ̀ sí wọn, ani Ṣáàbì, látọ̀dọ̀ àfàwà Ṣáàbì, àwọn jẹ́ pé wà pé kana ahlul jahiliya yaktubuna bismika Allahumma. Àwọn ahlul jahiliya níjọ́ tá nàbí ò tí ì dé bá wọn, tí wọ́n àti ìmọ̀ ẹ̀sìn, tí wọ́n àti ìmọ̀ Islam, tí wọ́n bá kọ nǹkan, wọ́n kọ bismika Allahumma, bismika Allahumma ni wọ́n máa lò pẹ̀lú orúkọ ọ̀wọ́ Ọlọ́run. Fakataba nabiyyu sallallahu alayhi wa sallam awwala ma kataba bismika Allahumma. Ló yẹ pé ìta nàbì náà bá fẹ́ kọ níbo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan, bismika Allahumma yẹn náà lòun náà máa ń ṣe kí ni, lòun náà máa ń lò. Hatta nazalati bismillahi majraha wa marsaha, títí tọ́lọ̀ fi wá sọ yí pé bismillahi majraha wa marsaha fànàbì nù, làwọn náà tún wá ń lo bismillahi majraha wa marsaha, làwọn náà wá ti ara bẹ̀ yẹn mú bismillahi bismika Allahumma tí wọ́n ń pe Ọlọ́run tẹ́lẹ̀ kóhun ó tó dé, tó jẹ́ Ọlọ́run náà ní jẹ́ bẹ́ẹ̀, ìrẹ́ Ọlọ́run pẹ̀lú orúkọ rẹ Ọlọ́run, bisimika Allahumma pẹ̀lú orúkọ ìrẹ́ Ọlọ́run. Nígbà tí bisimilahi majraha wá sọ̀kalẹ̀ wá marsaha, wọ́n wá ń lo bisimilahi. Nígbà tó tún wá yá, tọ́lọ̀ tó wá sọ yìí pé idu Allaha àwítí Urrahman, ẹ máa pe Ọlọ́run ní Allah, ẹ sì lè pe ní Rahman. Táwọn náà bá fẹ́ kọ̀ nǹkan gbà yẹn, yóò ní bisimilahi Rahman dúnà rahim, kò ní fi rahim sí títí tí ayatu namuli, aya tọ́lọ̀ ti sọ̀rọ̀ àwúrẹ́bẹ fún Suleiman, tọ́lọ̀ fi innahu min Suleimana. Nígbà tí Suleiman kọ lẹ́tà sí malikatu Saba, sí ọbabìnrin tìlú Sábà yìí, pé innahu min Suleimana wa innahu bisimilahi rahman rahim, ló wá di pé tí wọ́n bá kọ nǹkan, Wọ́n máa ní bisimilahi rahman rahim, tàbí tí wọ́n bá fẹ́ ka nǹkan, wọ́n máa ní bisimilahi rahman rahim. Yẹn fi hàn yí pé eléyìí lọ́ọ́ ka tafsiru Alosi nínú tafsiru suratu Naml, níbi Ọlọ́run ti ní innahu min Sulaimana wa innahu bisimilahi rahman rahim. Ntí mo wí ó bá mẹ́. Bẹ́ẹ̀ náà ni àfàwà Abu Ubaid Alqasim bun Salam nínú fàdá ìlú tiwọn, anil arithi al-Aqli qala qala li Sha'bi, wọ́n ní kayfa kana kutabu nabi sallallahu alayhi wa sallam, kayfa kana kitabu nabi sallallahu alayhi wa sallam ilaykum? Tá nàbí bá ń kọ̀ nǹkan sí báwo ní tí máa kọ́? Kuntu bisimika Allahumma. Tá nàbí bá ń kọ̀ nǹkan, yóò máa ní bisimika Allahumma. Faqala dhalika alkitabu al-awwal. Ìyẹn ni pé ntí máa kọ́kọ́ kọ nígbà bẹ̀rẹ̀ àkọ́kọ́ nù. Kataba nàbí bisimika Allahumma, ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀, tó fi wá di pé ó di bisimilah. Nígbò ya ó di bisimilahi rahman, nígbò ya ó di bisimilahi rahman rahim, nígbà tí innahu min Sulaimana wa innahu bisimilahi rahman rahim. Lọ́kàtìrà ad-Durr al-Manthur fi tafsir bil ma'thur tí a fa wa as-Sayuti aw Suyuti nínú suratu Naml. Bẹ́ẹ̀ tí yẹn bá lọ ka tafsiru níbi Ọlọ́run tí ń sọ pé wa tafaqqada tayr faqala li mali la ara al-hudhud am kana min al-ghaibin, ó rí ń bẹ́ẹ̀ tí wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa. Kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa. Bí ìtàn bisimilayi ṣe ṣe kí ni bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ká wá sọ pé kí wá ní ìdájọ́ bisimilayi rahman rahim lórí eré pé a fẹ́ ka albaraa, àbá a fẹ́ ka èyíkéyìí nínú súra nínú alukur'an. Tá a bá ń bèrè pé kí ni ìdájọ́ kàkà bisimilayi rahman rahim nínú súratul baraa, a kọ́kọ́ rí wípé laysa haraman, kìí ṣe èèwọ̀. Wala yu'adhab man qara albasmala fil bara'a, kò sì sí ìjẹníyà kan fẹ́ni tó bá ka bisimilahi níbẹ̀rẹ̀ bàrà. La yuharram, wọn à ṣe léèwọ̀. Ẹni bá wà pè léèwọ̀ kó mẹ́rin ẹ̀ wá, minallahi am min rasulihi, látọ̀dọ̀ Ọlọ́run tàbí látẹnu òjíṣẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé la yu'aqab man qara albasmala fil baraha, kò sí ìjìyà kan fẹ́ni tó bá ka bisimilahi nínú bàrà. Káwá béèrè wípé ìjẹ́ Ọlọ́run ó san ẹni tó bá ka bisimilahi nínú bàrà lẹ́san? Yóò jìzà, wọn ó san lẹ́san, yóò gba ẹ̀san bisimilahi rahmani rahim rẹ̀, torí pé orúkọ Ọlọ́run ni. Kí wàá ní ìrònú àwọn àfa tí wọ́n fi ń sọ wípé a lè ka bisimilah nínú bàrà? A rí i pé àwọn àrònú tí wọ́n mú wá fún wa, àkọ́kọ́ ni pé wọ́n fẹsẹ̀ rinlẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ajma'a ahlul ilmi ala anna al-basmala ayatun min suratul Naml. Gbogbo àfa ni wọ́n gbà, ẹnìkan ò takò pé bisimilayi rahman rahim o, aya kẹ́ni nínú suratul Naml, kìí ṣe aya nínú àwọn súra tó kù. Bisimilayi o pẹ̀lú kò kìí ṣe aya nínú súra, àmọ́ aya ni nínú súra ẹyọ kan tí ń jẹ́ súratul Naml. Léyìí tó ń túmọ̀ sí pé Ọlọ́run gan ni wa idha qara'tal Qur'an, ìrẹ́ ànábì tó bá fẹ́ ka Qur'an, fasta'idh billahi minash shaitani rajim, máa sọ pé a'udhu billahi minash shaitani rajim. Ló bẹ́ pé níbẹ̀rẹ̀ súra èèyàn máa ṣe a'udhu billahi minash shaitani rajim níbẹ̀rẹ̀ súra, torí pé ó tún ní àṣẹ kan tó ní ikra, ìyẹn ni pé kullu ma yakrahu li muslim, gbogbo ntí mùsùlùmí bá fẹ́ kà láyé, faliwajibu alayhi imma qur'anan am ghayri qur'an, Ìbá jẹ́ Quran, ìbá má jẹ́ Quran, mùsùlùmí fẹ́ ka nǹkan, túláàsì ni kó kà á pẹ̀lú bisimilahi rahman rahim. Kódà tó bá wà láàyè ibi tí ò ti gbọ́dọ̀ kà á, bóyá ó fẹ́ kàwé English ní school tí wọ́n sì fàyè gbà, kò sí láàyè bí kò ṣe bisimilahi rẹ̀ jẹ́jẹ́, kó fa àlùbáríkà orúkọ Ọlọ́run kó fi bẹ̀rẹ̀. Tí mùsùlùmí ó bá jẹun, yóò ṣe bisimilah. Tí mùsùlùmí bá wọṣọ, yóò ṣe bisimilah. Tí ó bá sùn, yóò ṣe bisimilah. Tó bá jí, yóò dárúkọ Ọlọ́run. Gbogbo tí ń bá ń ṣe nù gbèsè ayé ẹ̀ ni yóò máa fi bisimilahi rahmani bẹ̀rẹ̀. Ó rí i pé tó bá fẹ́ jáde, wọ́n á ní bisimilahi alayhi tawakkaltu wala hawla wala quwwata illa billah, bisimilahi walajina wa bisimilahi kharajina. Tó bá fẹ́ wọlé, wa ala Allahi rabbina wa ala Allahi rabbina tawakkalna. Gbogbo ntí mùsùlùmí bá fẹ́ ṣe láyé, ọ̀ràn yẹn ní fún kó ṣe bisimilah, ẹ̀tọ́ sì ní fún kí nǹkan yẹn lè bá a ní àlùbáríkà, kó sì lè bá a ní bùkún, kọ́lọ́ ń lè tẹ̀lé nǹkan yẹn. Àmọ́ lọ́dọ̀ àwọn àfa, wọ́n gbà pé tíyẹn bá fẹ́ bẹ̀rẹ̀ súrà, yóò máa ṣe a'udhu billah, yóò sì máa ṣe bisimilah. Àmọ́ tó bá di pé ó fẹ́ ka àyà láàrin, a'udhu billah nìkan ni yóò máa ṣe. Ẹ dákun, àti bẹ̀rẹ̀ súrà àtàrí súrà, èwo ni ẹ ṣe Qur'an? Ó ní idha qara'atil Qur'ana, súrà Qur'an ni àtàrí àti bẹ̀rẹ̀ àti parí ẹ̀. Èèyàn lè ṣe a'udhu billah, ó sì lè ṣe bismillah. Hadha huwa al-afdal, èyí tó lọ́lá jù nìyẹn, torí pé méjèèjì àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run. Tó o bá ṣe a'udhu billahi, tó o ṣe bismillah, kò sí láì fi, torí pé Ọlọ́run ní idha qara'tal Qur'an, tó o bá ti fẹ́ ka Qur'an, fasta'idhu billah, máa wáṣọ lọ́dọ̀ èṣù. Àṣẹ ti ń bẹ́ ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ikra bismi rabbika. Ṣé o gẹ́tì mi nísìn? Ó ń fi hàn pé àṣẹ méjì ni. Ó máa ṣe a'udhu billahi minash shaitani rajim, ó sì máa ṣe bisimilahi rahman rahim fi bidayati sura wa fi wasati sura wa fi nihaya sura. Kò síbi tí ò lọ́mẹ́ kọ́lọ́nkúlà wa. Ẹnu àwọn àfa wọn yapa, àmọ́ ikhtalafu fi mas'alati alil basmala haya mustaqilla min al-Qur'an. Ibi tí wọ́n ti yapa ẹnu ní pé ìjẹ́ bisimilahi yẹn, ìjẹ́ àyà kan ní tó fẹsẹ̀ rinlẹ̀ nínú al-Qur'an yàtọ̀ sí súratu Namul, aw min súratil Fatiha, ìjẹ́ àyà kan ní nínú súratul Fatiha, aw min kulli súra siwa súrati Tawba, tàbí nínú gbogbo súra yàtọ̀ sí Tawba nìkan, gẹ́gẹ́ báwọn àfa ṣe sọ. Aw annaha laysat bihaya ala tis'at aqwal. Wọ́n gbà yí pé kìí ṣe àyà nínú gbogbo súra lórí ọ̀rọ̀ mẹ́sàn-án. Àmọ́ èyí tó gbajúmọ̀ jù mbẹ̀, ọ̀rọ̀ mẹ́rin ni. Mẹ́rin yẹn ni màá mú wá. Ṣòro èyí tí mo sọ pé wọ́n wá lórí ọ̀rọ̀ mẹ́rin yìí, lọ́kàtìrà tí wọ́n ń pè ní Ahkamul Qantara fi Ahkamil Basmala, Ahkamul Qantara fi Ahkamil Basmala, lọ́ọ̀ka àfàwà Abil Asanati Muhammad Abdulhayi Alhindi, àwọn ni wọ́n kọ́. Àfáà tó ṣe tàkíkù ẹ̀ ni wọ́n ń pè ní Muhammadu Salim Abulhaj. Mẹ́rin ló gbajúmọ̀ jù nínú àwọn ọ̀rọ̀ yìí. Alákọ̀ọ́kọ́, anal basmala laysat haya minal Qur'an, bisimilayi ò pẹ̀lú haya nínú àwọn súra Qur'an mutlaqan, ní gígé hàn tí ó sàtakò lórí ẹ̀. Fi awail wa innama kutibatil basmala fi awail suwar, wọ́n kàn ń kọ́ sáwọn ẹ̀bẹ̀rẹ̀ súra ní listiftahi biya, láti kàn fi máa ṣí, láti kàn máa fi ṣe kọ́kọ́rọ́, láti máa fi ṣí, wal ibtida wat tabarruk, láti máa fi wá àlùbáríkà pẹ̀lú orúkọ Ọlọ́run, wat tayammun wal fasli bayna suwar, àti láti máa fi ṣe òòyà láàrin pé a ti parí súra kan, a fẹ́ bẹ̀rẹ̀ súra mi, bisimilahi rahman rahim, aka alif lam mim, aka délẹ̀, aka àwa parí ẹ̀ tán, àwa ní bisimilahi, láti máa fi sàmì wípé a ti ṣe kí ni o, a parí súra kan, a bẹ̀rẹ̀ súra mi ní bisimilahi yẹn wà fún. Wọ́n ní wa hadha al-qawl saraha bihi qurrahul Madina wal Basra wa Sham. Ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n jẹ́ àfa, tí wọ́n jẹ́ àwọn kùrá, àwọn tí wọ́n mọ Kùránì kà, Tí wọ́n ní mọ̀ nípa alukur'an nílùú Medina, nílùú Basra àti ní Sham, orí eléyìí làwọn dúró sí, wọ́n sì dúró lé. Wa huwa qawlul Imam Malik, ọ̀rọ̀ Imam Malik ni. Orí ẹ̀ náà ni Imam Malik wà, kọ́lọ̀ ń bá wa yọ́nú sí wọn. Wa Abdullahi ibn Ma'bad, orí ẹ̀ làwọn náà wà. Wa qawlu mansubun li Abi Hanifa an-Nu'man, bẹ́ẹ̀ náà nínú ọ̀rọ̀ kan tí wọ́n ṣàfitì ẹ̀ sọ́dọ̀ àfàwà Abu Hanifa, àwọn náà wà lórí ẹ̀. Wa ba'du sọ̀hábà, bẹ́ẹ̀ náà lárí náà sọ̀hábà nìyẹn. Wal Awza'i, àtàfàwà Awza'i, an riwaya an imam Ahmed, látara ẹ̀gbà wa kan tó gbà wá látọ̀dọ̀ ìmáàmù wa Ahmed bunu Hanbal, kọ́lọ̀ ń bá wa yọ́nú sí wọn. Kí ni wọ́n sọ? Wọ́n dúró lórí pé bisimilayi o kìí ṣe háyà nínú àwọn súra alukur'an, wọ́n kàn fi ń bẹ̀rẹ̀ kur'an ni àti láti máa fi ṣí ká sì fi wá àlùbáríkà. Wàlàkínà Ibn Taymiya, àmọ́ fáwọn Ibn Taymiya àmọ́ àṣà àwọn làwọn wá sọ yìí pé la yasihu hadha anhu, wọ́n lọ́rọ̀ yẹn ò lálàáfíà látọ̀dọ̀ Ahmad ibn Hanbal, wa in kana qawlan fi madhhabihi, kódà bó tiẹ̀ já sí pé ọ̀rọ̀ kẹ́ni tọrọ yẹn wà nù madhhabi ẹ̀. Àwọn àfáà tí wọ́n ti wà kí Ibn Taymiyyah tó dé, wọ́n wà lórí nǹkan yìí. Nígbà òun dé, ó ní rárá o, ó lọ lórí nǹkan méjì, ó ní kò lálàáfíà lọ́dọ̀ wọn, bó tiẹ̀ já sí pé nù madhhabi wọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wà ní Majmu' Fatawa Ibn Taymiyyah, tó o bá débi tí wọ́n ti ń sọ mas'alatu hukmi salat man yal'anu fil Fatiha, ìdájọ́ ẹni tí ó ka Fatiha tí ó sọ, tí ó lóhùn pẹ̀lú ẹ̀, tí ó sọ síta, ó wà mẹ́. Náà jẹ́ ká wá tẹ̀síwájú. A wá rí pé ọ̀rọ̀ yìí, wa akhtara hadha al-qawl al-Baqalani, ọ̀rọ̀ yìí náà làfọwọ́ al-Baqalani ni wọ́n ṣẹ̀ṣà ni wọ́n dúró lé lórí. Ihtajja Ibn al-Arabi, Ibn al-Arabi àwọn tí ẹ mú ẹ̀rí wá li hadha al-qawl fún ọ̀rọ̀ yìí, kílẹ̀ rí tán mú wá? Wọ́n ní bí anna masjida rasulillah sallallahu alayhi wa sallam bil Madina mundu zamani rasul hatta zamani imam Malik. Wọ́n ní mọ́ṣáláṣí anabi Muhammad sallallahu alayhi wa sallam nílùú Medina látọjú ayé anabi títí dayé imam Maliki, wọ́n ní lam yakra fi ahadu qattun bisimilahi rahman rahim, ẹnìkan yẹ ka bisimilahi rahman rahim, ẹnìkan yẹ ṣe kíni, ẹnìkan yẹ kà á ittiba ali sunna, láti fi tẹ̀lé sunna anabi. Tí wọ́n bá ka Qur'an, wọ́n wọnú ẹ lọ bil isti'adha pé a'udhu billahi minash shaitani rajim. Àwọn kan ní tó fà á ni pé ànábì yẹn ka bisimilahi síta, kẹ́mẹ́ lọ́ máa rò pé ara súrà ni làwọn èèyàn fi sọ pé kì í kà á, kéré kì í kà á, a máa kà á jẹ́jẹ́, torí kẹ́ ẹ má sọ yìí pé ara súrà ni, torọ́ mọ àwọn tó ń kó sòdí, ó sì mọ àwọn tó wà pẹ̀lú òun. Làáfàá yẹn fi ń sọ fún wa pé lójú ayé ànábì tí ìdáyé Ìmáàmù Málíkì, ẹnìkan ò ka bisimilahi rahman rahim mbẹ tí ó bá bẹ̀rẹ̀ Qur'an, tí ó bá ka súra, ittiba'a li sunna, láti fi tẹ̀lé sunna. Kama ihtajja al-Baqalani wal-Qurtubi, àfa al-Baqalani wọ́n tún ṣẹ̀rí àti Ìmáàmù Qurtubi, wọ́n ní fún ọ̀rọ̀ yìí bíbí anna al-Qur'an la yathbut illa bit-tawatur, pé al-Qur'an kò sí fẹsẹ̀ rinlẹ̀ fún, kò sí tójú ó fẹsẹ̀ rinlẹ̀ bí ìṣe yìí pé bit-tawatur, gbogbo àwọn èèyàn ni wọ́n ń gbọ́ pé bá nàbì ti ń ṣe rèé. Wọ́n ní wala tawatur hina, kò wá sí tawatur lórí ọ̀rọ̀ bisimilayi yẹn. Wọ́n ní fayajibu al-qat'u bi nafi kawni min al-Qur'an, a gbọ́dọ̀ gé ní gígé hàn pé kò pẹ̀lú al-Qur'an. Áyà ni nínú súrà kan ní Qur'an, kìí ṣe áyà fáwọn súrà tó kù táàfin wa máa kà á mọ́. Eléyìí tá a wí ìbéyàn bá fẹ́ kà á lọ́ọ́ katira tí wọ́n ń pè ní alubaabu fi tafsir al-isti'aza wal basmala wa fatihatil Qur'an, alubaabu fi tafsir al-isti'azati wal basmala wa fatihatil Qur'an, ó wà mbẹ tó rí mbẹ sùkọ́lọ̀ kó ṣàánú fún wa. Ọ̀rọ̀ àkọ́kọ́ tó gbajúmọ̀ nù. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì.
Alqawlu thani annaha hayatun min suratil Fatiha faqat. Àwọn kan sọ yìí pé aya ni nínú Fatiha nìkan, àmọ́ kì í ṣe aya fún gbogbo àwọn súrà tó kù. Wa hadha alqawl, ọ̀rọ̀ yìí wọ́n gbà wá látọ̀dọ̀ àwọn kan mina Salafi salih, nínú àwọn èèyàn rẹ̀ tí wọ́n kọjá lọ. Minhum Sa'id bunu Jubair, nínú wọn ni Sa'id ọmọ Jubair, wa akitharu qurra, àtọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olùka Qur'an, wa fuqaha ahli Makkah wal Kufa, àtọ̀ àwọn tí wọ́n jẹ́ alágbọ̀yé nílùú Makkah àti Kufa. Wa huwa qawlu imam Shafi'i, eléyìí lọ́rọ̀ imam Shafi'i. Wa riwayatu anil imam Ahmad, Imam Ahmad tún ní ẹgbàá wa kan tó fara kí yẹn, ó lẹ́gbàá wa kan tó fara kí tọ̀hún. Wọ́n wá gba ẹgbàá wa látọ̀dọ̀ Ishaq wa Abu Ubaid wa Abi Thawr wa Muhammad bin Ka'b al-Qurazi wa Zuhri wa Ata bin Abi Arraba wa ghayrihim, àtàwọn míì. Ẹ̀rí táwọn mú wá rèé fún ọ̀rọ̀ tí wọ́n sọ yìí láti fi rinlẹ̀ wípé bisimilayi o ara Fatiha ni. Àdìsù Ummu Salima indama su'ilati an qira'ati nàbí, nígbà tí wọ́n bi léèrè pé báwo la nàbì tí máa ka nǹkan, wọ́n sọ fún pé bóyá lórí irun tàbí nílẹ̀ òfo. Qalat, èsì tó mú wá ni pé kana yaqta'u qira'atahu ayatan ayatan, wọ́n ti ń bá ń ka nǹkan a máa kà á ní ẹ̀gígé ẹ̀gígé, háyà bil háyà. Ìyẹn fi hàn pé tó bá ka háyà kan yóò sinmi kó tó bẹ̀rẹ̀ háyà mi. Wọ́n ní yóò sọ pé bisimilahi rahman rahim qata'an, yóò dákẹ́. Alhamdulillahi rabbil alamin arrahman rahim. Eléyìí lẹ́ẹ̀rí táwọn yẹn dúró lé lórí. Làwọn ṣe wọ́n pé wọ́n ní tó bá fẹ́ ka áyà ni, ìyẹn fi hàn pé tó bá fẹ́ ka nǹkan yaqta'u qira'atahu ayatan ayatan, yóò máa kà ní ègígé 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 ní áyà áyà. Àwọn tó wá jẹ́ ká mọ̀ túmọ̀ tó gbà lónìí wọ́n ní yaqra'u qita'an qita'an, a máa kà ní ègígé kan sẹ́gígé mi. Ọ̀rọ̀ yìí tó ń sọ yìí làwọn èèyàn fi mú bísímìláì mọ́ háyà. Tábà wo istidlali yẹn pé anna rasul kara basmala ma alfataha, pé ó ka bisimilayi pẹ̀lú fatiha. Kọ́ọ̀lù wọn wá sọ pé fadalla hadha ala annaha haya minha, ìyẹn làwọn fi gbà pé haya ni ó jẹ́ lára. Kama stadallu bi hadithi, wọ́n tún ṣẹ̀rí pẹ̀lú àdìsí ọmọ Anas ọmọ Málíkì nígbà tí wọ́n béèrè pé báwo lànàbì tí máa ka nǹkan. Ṣọ̀pẹ́ bẹ́ẹ̀ pé Kùránì náà kọ́ ló fẹ́ kà, bísímìláì náà ni ó fi kà á. Wọ́n ní qalat qala kana mudda thumma qara, wọ́n ní ó gbóhùn sókè ó wá sọ pé bisimilahi rahman rahim, yamudu yóò fagun bisimilah, wa yamudu birrahman yóò fara rahmanu náà, wa yamudu birrahim yóò ní bisimilahi rahman rahim yóò fagun. Wa qalu fakira'atu nabi lil basmala, àwọn yẹn ní à tá nàbí bá fẹ́ ka bisimilayi o, torí pé ó ti ka bisimilayi yẹn ó ti tọ́ka wípé ara aya nínú alukur'ani nìyẹn. Idhi lam takun ayatun min alukur'an, níbo sì yà pé kò sí aya kan nínú alukur'an lima qara'a ar-rasulu bil maddi kama yaqra'u alukur'an. So ẹnu tá a fẹ́ lò ń bẹ̀ yẹn náà ni pé ẹ̀rí kejì táwọn yẹn mú wá nù. So àwọn ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n dúró lé pé àwọn gbà pé anna àyà aw ba'du àyà min kulli sura siwa suratul Bara, àwọn gbà pé àyà ni fáwọn súra kan yàtọ̀ sí súratu Bara. Wọ́n ṣàfitì ọ̀rọ̀ yìí sọ́dọ̀ àwọn tí wọ́n jásí pé kùrọ́hù ni wọ́n, àwọn olùka Kùránì tìlú Maka àti Kúfà, gẹ́gẹ́ bọ́n ṣe gba ẹ̀gbà wá Lọ́dọ̀ àwọn sọ̀hábà kan, lọ́dọ̀ àwọn sọ̀hábà an Abdullah bun Abbas wa Abdullah bun Umar wa Abdullah bun Zubair wa Abi Huraira wa mina tabi'in, àti lọ́dọ̀ àwọn tabi'in kan an Atọ́ wa Ta'us bun Kayzan wa Sa'id bun Jubair wa Makhul al-Hadhali wa Zuhri. Wa hadha al-qawl huwa al-mashhur min madhhab Shafi'i. Ọ̀rọ̀ yìí ló gbajúmọ̀ nínú madhhab Imam Shafi'i. Kí làwọn dúró lé lórí? Ìyẹn táwọn dúró lórí nìyẹn pé a tọ́lọ̀ ń bá pé wọ́n ní kullu suratin siwa baraha, pé gbogbo súra tó wà ní Qur'an yàtọ̀ sí bàrà ló ní bismillah. Yadullu ala anna àyà ló ń tọ́ka pé àyà kan ni wọ́n nú wọn. International Maliki wa gbà wá ni pé wọ́n là nẹ́bi dákú ńjọ́ kan ìgìfà àn ní títí dákú. Nígbà tá nẹ́bi wá jí, thumma tabassama dahika, ló bá rẹ́rìn bíi kálẹ̀ yẹn sùn. Ṣẹ́gẹ́tì mi nísìn, bíi ẹni tó sùn náà dá ó dá ikú ni, torí kìí ṣe pé ó kú. Bí wọ́n là nẹ́bi wá tají, tabassama dahika, ló bá rẹ́rìn músẹ́ lẹ́ni tí ń rẹ́rìn, ló bá ní unzila alayya sura, wọ́n mọ̀ sọ súra kan kalẹ̀ fún mi. Summa qara bisimilahi rahman rahim, ló bá ka bisimilahi, ló bá ní inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹgbọ́n tí wọ́n sọ súra kalẹ̀ fún lójú oorun. Sójú oorun náà ti ń sọ súra kalẹ̀ fún Ànábì, àbí ó ń gbà wáyé tọ́lọ̀ nǹkan ní allamahu shadidul quwa. Kìí ṣe pé Ànábì yẹn fi kìí ń gbà wáyé Qur'an látọjú oorun. Ó kọ́kọ́ rí pé eléyìí fúnra ẹ̀ ti ọ̀nà tó gbà wáyé ó ti mẹ́hẹ̀ pé wọ́n ló sùn, ó wá lálàá, ó wá jí, ó wá ní wọ́n sọ áyà kalẹ̀ fóun. Súrà yẹn wá ń jẹ́ àlá. Áyà Kùránì yẹn wá lálàá, wọ́n fún ní wáyé ni. Gbogbo Ọlọ́run fi jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé wọ́n ń sọ ọ́ kalẹ̀ ni mọ̀nàmẹ́n lójúkorojú, kò ní jójú oorun. Ó lè lálàá o, kó máa jẹ́ nínú ìjà Ànábì Ọlọ́run, àmọ́ ìsọ̀kalẹ̀ Kùránì fún wọn yéé sọ̀kalẹ̀ fún lójú oorun, wọ́n ń sọ̀kalẹ̀ fún lójú fòní, torí àwọn kèfèrí ò ní gbàgbọ́ pé o lálàá o sùn, wàá lọ sọ̀rọ̀ fún wọn lójú oorun. Wọn àti ìgbèyí tó sọ̀kalẹ̀ fún gbọ́ ká máa lójú oorun. Àwọn dúró lórí pé ńgbà ó ti ṣe bísímìláì yẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ni. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin, àwọn yẹn gbà yí pé bísímìláì o mustaqillatu minal Qur'an wa laysat minas suwar. In tó fẹsẹ̀ rìn lẹ́nu Qur'an, ó wà nù Qur'ani, àmọ́ kìí ṣe ara, kìí ṣe súra, kò sí nínú àwọn súra. Innama hiya haya, àyà kẹ́ni tí wọ́n ń sọ kalẹ̀ min kulli súratin, nínú súra kankan, lil fasli baynaha wa bayna allati qabla, láti fi ṣòpin ìyà láàrin òun àti tó sọ̀kalẹ̀ ṣáájú ẹ̀. Àwọn máa fi ṣòpin ìyà láàrin súratul Tawba àti Al-Anfal. Àwọn kan náà lọ sórí eléyìí. Ó rí i pé èyí tó fẹsẹ̀ rinlẹ̀ jù nínú ọ̀rọ̀ náà ní pé súratul bisimilahi rahman rahim ááyà ni nínú súratul Naml. Àwọn àfọ̀jìyàn lórí ẹ̀, àmọ́ kìí ṣe ááyà nínú àwọn súrà tó kù. Gbogbo ń tà ń sọ yìí, àwọn àfa ni wọ́n mú ìrònú àtàwọn tactical argument pé ó ṣe bísímìlá. Ọlọ́run ló sọ pé ìkìrà, tó o bá ti fẹ́ ka nǹkan ṣára tiẹ̀ bísímìlá yìí ni, àmọ́ kò pẹ̀lú súrà yẹn. Èyí ló bá pé táwọn kan bá kà wọ́n ka bísímìlá yìí mọ́ súrà, àwọn kan ò ní kà á mọ́. Tó o bá dọ́dọ̀ àwọn ọmọdé àánú àwọn Kùránì tiwọn, bísímìlá làwọn máa fi ṣe verse 1 bí wọ́n ti máa ń ṣe nu. Lọ́dọ̀ àwa tó kù, ọ̀pọ̀ àwa ó rí i pé tá a bá fẹ́ bẹ̀rẹ̀ àyà, àyè fi bísímìlá yìí bẹ̀rẹ̀. Léyìí tó ń fi hàn yí pé kò pẹ̀lú súrà yẹn, a kàn fi ń bẹ̀rẹ̀ súrà ni. Kí wá ló ṣẹlẹ̀ Nínú bàrá tó fi wá di wípé a lè ka bisimilahi mẹ́, a rí i pé ìdájọ́ táwọn àáfàá mú wá lórí ẹ̀ òun náà ni wípé nígbà tọ́lọ́run fẹ́ sọ súra yẹn kalẹ̀, Ọlọ́run bínú sáwọn òṣèbọ. Wọ́n ní yíwùn ló bí tí ò fi ṣe kíni o, tí ò fi sọ kalẹ̀. Kódà lára àwọn ẹ̀rí táwọn àáfàá mú wá tá a fi lè pe bísímìláì nínú ara súrà náà ni ẹ̀rí kan tá a gbọ́ lọ́dọ̀ ànábì Muhammad tó sọ fún wa pé súratun fil Qur'an thalathuna haya. Ó ní súrà kan bẹ́ẹ̀ nú al-Qur'an o, àyà tí ń bẹ́ẹ̀ nù rẹ̀ 30 ni. Shafa'ati li sahibiha, àmọ́ tó bá dọ̀jọ́ àlìkìyàmà yóò sì pẹ̀fẹ́ ni tí ń bá ń kà á, yóò máa bá a bẹ̀bẹ̀ hatta gufira lahu, àyàfi gbà tọ́lọ́ ń bá foríjì. Kí ni súrà náà? Tabaraka alladhi biyadihil mulk. Ló fi jásí pé òun nìkan làwọn àfáǹsábà ṣàlẹ́ṣà nínú alukur'an láti fi ṣe sàárà fẹ́ni tó ti kú. Pé láti kà á Suratul Mulk. Wàkọ́lá Tirmidhi, àfáwà Tirmidhi ní hadithun hasanun, àdìsí tó dáa ni. Ìyẹn fi hàn pé ọ̀rọ̀ tá nàbí sọ ìjẹ́ àmà yìí pé bísímìláyò pẹ̀lú Suratul Mulk. Ò gbọ́, ó ní suratun fil Qur'an, súra kan bẹ́ẹ̀ nù al-Qur'an o, thalathuna àyà, 30 àyà ni. Ìyẹn fi hàn yí pé tó bá jásí pé bísímìláì bá pẹ̀lú súra ni, ànábì ò ní sọ ẹnu àyà tí ń bẹ ń bẹ kó yọ bísímìláì yẹn kí ni o, kó yọ kú mẹ́. Tún wá gbọ́ mi ti Suratul Mulk làwí yẹn, ànábì tún sọ mí. Èyí tó sọ ni wípé tá a máa fi mọ̀ pé anal basmalata laysa háyà, bísímìláì yẹn ṣe háyà nínú Fatiha tàbí níbẹ̀rẹ̀ àwọn súra. Ìjìmáwùlù kùrá wọ́n gbà bẹ́ẹ̀, àwọn alfuqaha wọ́n gbà bẹ́ẹ̀. Wọ́n gbọ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní anna súratal kawthar, wọ́n ní súratal kawthar yẹn o, thalathu ayatin, àyà mẹ́ta ni. Gbogbo wọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Walau kanatil basmala àyà, tó bá yẹ kó bisimilayi bá pẹ̀lú àyà ni, lakana adadu ayatiha arba'u ayatin, àyà mẹ́rin ló yẹ kó jẹ́, kò yẹ kó jẹ́ mẹ́ta. Tó bá dénú Suratul Baqara, wọ́n á ní òǹkà rẹ̀ eighty two hundred and kìíní kan and 86, wọ́n kọ síbẹ̀, wọ́n á ní ká bisimilayi mọ́. Léyìí tó fi hàn yí pé gbogbo wọn ni wọ́n gbà yí pé tẹnu wọn kò sí pé á bisimilayi kò pẹ̀lú súra, àmọ́ àyà fúnni nínú súra kan nínú alukur'an, àyà kur'an ni. Ká béèrè pé ọ̀rọ̀ wọn wá ní Súratul Baraha wá dá tí ò fi sí mbẹ́. Ká máa rìn lọ jìnnà púpọ̀. Kódà a tún rí nínú àdísù tó fẹsẹ̀ rinlẹ̀ tá nàbì sọ wípé kùsìmọ̀tì sọ̀láàt, pé Ọlọ́run sọ pé kọ̀sámtù sọ̀láàtà bayni wa bayna abdi nisfayn. Tó bá sì ní kùsìmọ̀tì sọ̀láàt, so get me see, bayna al-abdi nisfayn, wọ́n pín ìrun sí ọ̀nà méjì. Wọ́n lọ́lọ́ ní kọ̀sámtù sọ̀láàtà bayni wa bayna abdi, ọlọ́lọ́ ní mo pín ìrun láàrin èmi àtàwọn èèyàn mi sídà méjì, nisfayni wal abdi ma sa'ala. Wọ́n wá ní fa in qala, wọ́n lànà bí o sọ bisimilayi mẹ́. Wọ́n ní fa in qala alhamdulillahi rabbil alamin, tó bá sọ pé alhamdulillahi rabbil lórí irun, wọ́n lọ́wọ́ ní amẹ́dani abudi, ẹrú mi yìn mí. Amẹ́dani abudi, ẹrú mi ṣe kí ni o, ó dúpẹ́ lọ́wọ́ mi. Wa idha qala al abdu, tẹ́rù bá ní arrahman arrahim, yóò ní athina alayya abudi.
Ẹrú mi ń gbóríyìn fún mi. Wa idha qala maliki yawmiddin qala Allahu ta'ala majjadani abdi, ẹrú mi pàtàkì mi. Wa idha qala iyyaka na'budu wa iyyaka nasta'in, tó bá sọ gbólóhùn yẹn yóò ní hadha bayni wa bayna abdi, èyí tẹ́rù mi wí àárín èmi àtẹ́rù mi ló wà, wala abdi ma sa'ala, ìtẹ́rù mi bẹ̀rẹ̀ yẹn èmi Ọlọ́run ti ṣe fún un. Torí pé ìwọ nìkan láàmà wà ràn lọ́dọ̀ lọ́dọ̀ rẹ̀, àní wá lọ́dọ̀ ẹlòmíì, ó ń béèrè ìrànlọ́wọ́ nù, ó wà láàrin èmi àti ẹ̀, àmọ́ tó bá ti béèrè èmi Ọlọ́run ó ṣe fún, tó bá ti dúró lórí tó wí mu, tí ò sin Ọlọ́run mi yàtọ̀ sí mi, tí ó sì wá ràn lọ́wọ́ lọ́dọ̀ nǹkan mi yàtọ̀ sí mi. Kìí ṣe bí pé o fẹ́ wáṣẹ́ ni wọ́n ń sọ o, kìí ṣe bí pé o fẹ́ ríran lọ́wọ́ dókítà o, ìyíwù yàtọ̀ o, àló fẹ́ bẹ lọ́hùn lórí nǹkan sábàbí làwọn èyí ń torí ẹlòmíì lè gba ọ̀dọ̀ Ọlọ́run nìkan lèèyàn ti gbọ́dọ̀ béèrè nǹkan, èèyàn gbọ́dọ̀ béèrè lọ́dọ̀ èèyàn. Ókè owó ni ò sí yìí, ká máa béèrè lọ́dọ̀ Ọlọ́run, ká máa lọ báńkì, ká máa wà bá ti rówó, kéèyàn wá ní tó ń bá wá kú tó wọn bá béèrè yẹn, òun wà lìjẹ́ náà, ó kàn wọ́n náà ni. Torí pé la taqtulu anfusakum, ẹ má fúnra yín gbẹ̀mí ara yín lọ́lọ́run wí, ẹ sì má wà ní tí ó ṣòfin fà tí ó kó parun bẹ́ẹ̀ mi yín. Ó sàárẹ̀ ò fẹ́ lógun, ó wá kú, ìwọ ló para rẹ̀. Ó ní Ọlọ́run nìkan idha maritu fa huwa yashfini, ó gbọ́ yẹn yé, àmọ́ ó èyí wàyí wà tó o bá fẹ́ jẹun fa huwa yut'imuni, òun ni ó fún mi lóúnjẹ. Ó gbọ́ yẹn yé pé àfi kéèyàn ṣiṣẹ́, ó wá gbọ́ tibẹ̀ yẹn yé pé àfi kéèyàn wá wòsàn, ntí ó lò kọ́lọ̀ wá wòsàn. Ó ní dẹ́rù bá wá sọ pé ihdina siratal mustaqima tó wá kàkan lẹ̀ bẹ́ẹ̀, yóò wá ní hadha li abdi, ẹrú mi lónìí, wa li abdi ma sa'ala, ntẹ́rù mi béèrè ni èmi ó ṣe é fún. Torí pé ó fẹsẹ̀ rinlẹ̀ pé anna Ababakir wa Umar wa Uthman kanu la yakra'una al-basmala. Àdìsí fẹsẹ̀ rinlẹ̀ pé Abubakar, Umar, Uthman wọn yẹ ka bismillah tí wọ́n bá fẹ́ ka alhamdulilayi rabbil alamin. Làwọn kan ní à wọ́n máa ka jẹ́jẹ́ ni o, torí pé ànábì ń ka jẹ́jẹ́ kì í ka síta kó má lọ jọ wípé ara súrà ni. Ìyí ń lọ bẹ́ẹ̀. Káwa lọ sórí pé kí wá ló ṣẹlẹ̀ sí Bara'atu. Àwa wí táwọn àfáàmú wa ń bẹ̀ náà ni pé Súratul Bara'a yẹn nígbà tọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀, Ọlọ́run bínú, ó yọwọ́, ó yọsẹ̀ lónú ọ̀rọ̀ àwọn káfìrí ni. Ìbéèrè tó yẹ ká bira wa léèrè, kí ló yẹ tó wá ṣe bísímìlá inú tábàtì àdá? Mi ìròpó gbọ́n tó sọ yìí, ìyẹn fi hàn wípé àwa láṣẹ̀ṣà ká má fi bísímìláì sí pẹ̀lú èrò ara wa, torí Ọlọ́run èyí ṣe bísímìláì, Ọlọ́run èyí ṣe kíni, kìí ṣe bísímìláì, ọmọ ènìyàn ní máa ṣe bísímìláì. Ọlọ́run ti pa nábì láṣẹ náà pé ikra bísímì rabbika, tó bá ti fẹ́ ká nǹkan ṣe bísímìláì o, kò wá ṣe ìsìsìnáwó fún káwá rẹ́ẹ̀rì kan sọ pé ìlà fil bàrà, àyàfi nínú bàrà nìkan, ààrẹ rí tó jọ bẹ́ẹ̀. Kọjá pé àwọn táwọn àfa ń sọ náà ni wípé nígbà Ọlọ́run fẹ́ sọ súrátù bàrà kalẹ̀, kò Ọlọ́run kò gbé fọkànbalẹ̀ wá, ó ṣí àwọn káfíìrì àwọn mùsùlùmí lẹ̀ kán já àwọn káfíìrì lógun. Ṣé gbogbo ntọ́lọ̀ ń fi sọ̀rọ̀ táwọ̀bà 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 yìí, gbogbo ọ̀pẹ tó bá wo súrátù námúlì, wo bí tó ti sọ̀rọ̀ námúlì, wo bí tó ti sọ̀rọ̀ námúlì, tó bá wo tó sọ̀rọ̀ mọ́ súrátù Mariam, wo bí ó ti sọ̀rọ̀ Mariam, ń gbọ́ sọ̀rọ̀ súrátù Baqara, wo bí tó ti sọ̀rọ̀ Baqara. Àwọn tó sì torí ẹ̀ sọ̀rọ̀ Baqara yẹn náà, ó bínú sí wọn ni o. Gbogbo ntọ́lọ̀ ń fi sọ̀rọ̀ táwọ̀bà nù súrà yìí, àyà táwọ̀bà wàá rí láti inú Quran 117, wàá máa kà lọ bẹ́ẹ̀.
Ibi tó ti jẹ́ àyà Tauba nínú súrátù Tauba yìí, ó bẹ̀rẹ̀ láti àyà 117, ó wá parí súrà yẹn pátápátá. Wà ó gbọ́, ó ní inna Allaha jẹ́ lọ kà láti 116, ó ní láti 117 yẹn náà, ó ní laqad taba Allahu ala nabiyyi, Ọlọ́run ti gba ìrònú pìwàdà nẹ́bì. Ó gbọ́, ó gba ìrònú pìwàdà nẹ́bì wal muhajirina, àti tàwọn tí wọ́n ṣe hijira láti Mákà lọ Mẹ́dínà. Ṣé kèfèrí ní bá wí mi? Wal ansar, àtàwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ ní Mẹ́dínà. Walladhina taba'uhu fi sa'atil usra, àtàwọn tí wọ́n tẹ̀lé ànẹ́bì nígbà ṣòro. Àwọn yẹn ní sọ̀hábà. Àwọn tó tẹ̀lé nígbà ṣòro là ń pè ní sọ̀hábà. Àwọn tí wọ́n close mọ́, àwọn close allied. Kìí ṣe gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí là ń pè ní sọ̀hábà. Mi ìròpó gbọ́, àwọn tí wọ́n gbà á gbọ́, wọ́n tẹ̀lé fi sáàtìlì usra, kìí ṣe gbẹ́ngbà tí nǹkan dẹ̀. Àwọn grade one làwọn tí wọ́n gbà fún nígbà tí nǹkan le tó ń fojú winá. Wọ́n rí pé ńgbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀ wọn, ó ní tábà lọ́hù ala nabiyyi wal muhajirin wal ansar. Ó rí pé kò dárúkọ, kò mention pé sọ̀hábà. Ó ní walladhina taba'uhu fi sa'atil usra, àwọn tí wọ́n tẹ̀lé nígbà tí nǹkan lé. Min ba'di ma kada yadhigu qulubu fariqin, nígbà tó jásí pé ẹ̀mí àwọn kan yẹ, wọ́n fẹ́ sìn yẹn lẹ̀, wọ́n fẹ́ bá a ṣe mọ́. Thumma taba alayhim, kọ́lọ́n tó wá gbàrò nígbà wàdà àtàwọn ẹ̀nà nígbà tó padà wá. Lọ́lọ́run fi ń sọ pé fi sa'atil usra. Wọ́n ní innahu bihim ra'ufur rahim, torí pé bàtà rí ni aláàánú oníkẹ́ ló jẹ́ sí wọn. Ó tún gbé tawba yẹn, ó ní wa ala thalathati alladhina khulifu, àtàwọn mẹ́ta tí wọ́n yapa ànábì, ata idha daqati alayhimul ardu, títí tí ilẹ̀ fi fún mọ́ wọn náà, tí wọ́n àríbi tí wọ́n fẹ́ yà sí, bima rahubati wa daqati alayhim anfusuhum, pẹ̀lú ìnira tó bá wọn, wọn alájàbọ́ wàdánù táwọn fi wá wò pé alla malja'a minallahi illa ilayhi, kò sí béèyàn ṣe lè mórí bọ́ lọ́dọ̀ Ọlọ́run kọjá kéèyàn padà sọ́dọ̀ ẹ̀. Thumma taba alayhim liyatubu, Ọlọ́run gbà ronú pé wàdá wọn. Torí pé kí ni o? Torí káwọn náà lè rúgbà kọ́ lè ṣe ronú pé wàdà. Inna Allaha huwa tawwabur rahim. Wo bí tọ́lọ̀ ti ń sọ̀rọ̀ tawba, torí pé ọba tí máa gbà ronú pé wàdà tí máa ṣàánú ni. Ó tún ní yá ayyuha alladhina amanu, ẹ̀yin tẹ́ gbọ́ lọ́n gbọ́, ittaqullaha wa kunu ma'a sadiqin, ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn wo ni ń bá wí? Àwọn tá a pè láwọn sàhábà, kẹ́ẹ̀sì máa wà pẹ̀lú àwọn tí ń bá ń ṣòdodo. Ó tún ní ma kana li ahli al-madinati wa man hawlahum min al-a'rabi an yatakhallafu an rasulillah, kò lẹ́tọ̀ọ́ sẹ́ni tó wà nínú sítì tí ń jẹ́ Mẹ̀dínà, torí Mẹ̀dínà sítì ni, kìí ṣó kọ́ ọ̀lú yẹn, Yẹ́síríbà ló kọ́ ẹ̀. Ànábì débẹ̀ náà ń pè ní Madinatu Rasul, ìlú ànábì náà fi ń pè ní Mẹ̀dínà. Lànábì fi ń sọ wípé lọ́lọ́ ní kò lẹ́tọ̀ọ́ sáwọn tí wọ́n ń gbélu Mẹ̀dínà ànábì, wa man hawlahum, àtàwọn tí wọ́n ń gbé ní sọ̀ráǹdì ẹ̀ nínú àwọn Lárúbáwá. Tàbá fẹ́ sọ sí wọn ní àwọn Lárúbáwá oko ni. Ṣé Lárúbáwá oko rè? Ṣé Lárúbáwá oko làwọn eléyìí? Pé kò lẹ́tọ̀ọ́ sẹ́ni tó ẹ̀yin ara tẹ̀ ń gbénu Mẹ̀dínà gángan, tẹ̀ ń gbé Mẹ̀dínà, torí pé Mẹ̀dínà lajú. Wa man hawlahum, àtàwọn tí wọ́n yí wọn ká, minal arabi, nínú àwọn Lárúbáwá, láwọn ará Yemen, láwọn tó jẹ́ pé àwọn gan ni wọ́n ní typical Arab, ẹ̀ pé wọ́n Lárúbáwá oko.
Lebanon, àwọn tí wọ́n ní ògidì ìgbìlárúbáwá gẹ̀. Ọlọ́run ní kò lẹ́tọ̀ọ́ sí wọn an yatakhallafu an rasulillah, ká máa yapa òjíṣẹ́ rẹ̀. Ìyẹn fi hàn pé àwọn kan yapa ẹ̀ nínú àwọn tí wọ́n jọ ọmọ lẹ́yìn ẹ̀. Wala yargabu bi anfusihim an nafsihim, kò dẹ̀ lẹ́tọ̀ọ́ fún wọn kó já sí pé ọ̀rọ̀ ara wọn làwọn ó pè ń bàbàrà ju tiẹ̀ lọ. Wọ́n ń dáàbò bẹ̀mí ara wọn, wọn ò pé tá nàbí ó bá kú kó kú. Ó ní dhalika bi annahum la yusibuhum dhama'un wala nasabun wala makhmasatun fi sabilillah. Torí gbogbo tójú ànábì rí nínú ojú ogun yẹn, àwọn ò fẹ́ fojú rí, wọn ò fẹ́ kó ń gbẹgbẹ́ àwọn, wọn ò fẹ́ rí wàhálà, wọn ò fẹ́ rí dààmú lórí gbà ń ṣe tọlọ́hun. Wọn sì fẹ́ ṣe tí ó bí àwọn kèfèrí nú. Báwa náà ti máa ṣe lónìí. Wala yata'una mawti an yaghidul kuffara. Wọn fẹ́ tẹ ìjẹ́ pé táwọn bá ṣe, táwọn bá tẹ ilẹ̀ ibi tó kèfèrí ó bínú, wọn ní bẹ́ẹ̀ tẹ́. Wala yanaluna min aduwwin ìlànà pé kò lẹ́tọ̀ọ́. Àyà yẹn tó ń sọ ni pé àwọn tá a tiẹ̀ wá ń wí, dhalika bi annahum la yusibuhum dhama'un wala nasabun wala makhmasatun fi sabilillah wala yata'una mawti'an yaghidul kuffar wala yanaluna min aduwwin nailan. Wọ́n sì rí nǹkan kan tá a lè pè ní èrè lọ́dọ̀ àwọn ọ̀tá, illa kutiba lahum bihi amalun salih, àyàfi kọ́lọ́n fi kọ́ṣẹ́ rí lẹ̀ fún wọn. Àwọn tí wọ́n yapa ànábì Ọlọ́run lọ́lọ́run sọ mbẹ́ yẹn, lọ́lọ́run fi ní kò lẹ́tọ̀ọ́ sí wọn ká máa yapa òjíṣẹ́ Ọlọ́run, tàbí kí wọ́n já sí pé ọ̀rọ̀ ara wọn gangan ni wọ́n kó lẹ́mìí. Torí pé àwọn tá a wí la yusibuhum dhama'un, wọn rí dààmú, wọn rí wàhálà lórí tọlọ́run, wọn sì fẹ́ ṣe tí ó bí kèfèrí nú. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n bá ṣe tí ó bí kèfèrí nú ni, àfi ká kọ ẹ̀san lẹ̀ fún wọn pé wọ́n ṣe dáadáa. Wọn ní tẹ ibì kan, àwọn tí wọ́n tẹ̀lé ànábì yẹn, wọn ní tẹ ibì kan tí wọ́n pé tí wọ́n ṣe yẹn yóò bí kèfèrí nú, àfi kọ́ lọ́ọ́ máa fi kọ́ dáadáa lẹ̀ fún wọn. Wala yanaluna min aduwwin nailan, wọn sì ní rí nǹkan kan lọ́dọ̀ ọ̀tá wọn tí ó jẹ́ tí ó dùn wọn tàbí tí ó ká wọn lára, àfi ká máa fi kọ́lẹ̀, àfi ká yẹ pé àwọn gangan ni wọ́n ṣe nǹkan yẹn fún kèfèrí lójú ogun, àfi ká fi kọ́lẹ̀ pé ah, amalun salih, wọ́n ṣe rere. Torí inna Allaha la yudi'u ajra al-muhsinin, Ọlọ́run ń sọ ìdí tí ò yẹ kán fi máa yapa òjíṣẹ́ Ọlọ́run, ó wá sọ èrè tí wọ́n rí. So ó bẹ̀rẹ̀ sí ní sọ lọ bẹ́ẹ̀, ó sọ lọ bẹ́ẹ̀, ó sọ lọ bẹ́ẹ̀, tó fi wá sọ kalẹ̀. Ìyẹn ni pé ó gbà ronú pìwàdà àwọn ẹni ẹ̀ tí wọ́n ṣìwàwù, tí wọ́n sá padà lẹ́yìn ànábì nígbà tí nǹkan lé, tó padà wá padà wá nígbà tí nǹkan rọ̀. Ọ̀rọ̀ wọn ló fẹ́ sọ. Ó wá bẹ̀rẹ̀ látòrí pé Ọlọ́run ti yọwọ́, ànábì náà yọwọ́ kú omi àdéhùn tóun àtàwọn tí wọ́n pe nǹkan ẹ̀mí lọ́lọ́run tó dé pé àwọn èèyàn ti jàǹbá àdéhùn, tó fi ń sọ fún wọn pé gbogbo ibi tí wọ́n bá ti kọjú ìjà sí ni kẹ́ kọjú ìjà sí wọn. Ẹ dákun, tí wọ́n bá fẹ́ jà kí ni wọ́n ò wí? Ṣé wọ́n ní ṣe bísímìlá? Tọ́lá níbi ní ekusu bí bísímìlá, kódà tẹ́ ẹ bá fẹ́ jagun bísímìlá yìí náà ní kẹ́ fi jà. Ìbéèrè ni wípé kí ló dé tọ́lọ́run ṣe bísímìlá inú tábàtì àdá tó yẹ pé èpè rabandẹ pé tábàtì yàdá abi lahabin wa tabba ma àgìní anihumeluhu wà má kasaba sáyàsílà náírà yóò tún wọná. Ọlọ́run ṣe bísímìlá yìí mẹ́. Kí lọ́lọ́run ṣe ń bẹ̀? Kì í ṣe pé ó bínú sí ni. Ìfọ̀kànbalẹ̀ wà nù tàbátì àdá fẹ́ ń tán sọ kalẹ̀ fún tó fi ṣe bísímìlá yìí mẹ́. Ìyẹn fi hàn pé èrò wa ní pé bàrá yẹn o, torí pé ó sọ kalẹ̀, wọ́n ní ayatu sẹ́ẹ̀fì ni, wọ́n ní aya ìdá ni. Alánàbí olódarí rọ́mùhù ló lò, Alukurani ò sì dárúkọ ìdá látòkèdélẹ̀. Àwọn àwáwí tí wọ́n wí nù wípé à ń gbà tọ́lọ́run fẹ́ sọ kalẹ̀ ẹ kò fi bísímìláì sí torí pé kò sí fọkànbalẹ̀. Ọlọ́ni fàṣíwù fìlàìdì gbogbo tó bá lè lọ Gbogbo tẹ́ ẹ bá ti rí wọn bá lọ fún oṣù 4, Ọlọ́run sọ gbọ́, ó sọ gbọ́, ó sọ gbọ́ ẹ̀. Nínú súrà yìí náà láti ń rí àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tọ́lọ́run fi ń ṣàdéhùn fáwọn ẹni Ọlọ́run, tó dẹ̀ ń tú àṣírí míì nínú ìwà àwọn múmìnì tí wọ́n ń ṣe nífàkùsà nẹ́bì. Ẹ já wá bèrè pé kí ni ìdájọ́ ẹni tó bá ṣe bísímìláì nínú bàrà? Aliyu adab, ṣó níyà kan tí ó jẹ? Kò ní. Aliyu jìzà, ṣé wọ́n san lẹ́san? Yóò jìzà, wọ́n san lẹ́san, torí pé ààrẹ rí kan pàtó tó ní kán mẹ́ṣe kọjá pé àwọn àfáà ṣáà mú àwọn òrònú kan, wọ́n gbìyànjú láti kó jọ kó jẹ́ tá a bá fẹ́ pẹran, wọ́n ní a ṣe bísímìláì, ṣe ìfọ̀kànbalẹ̀ wà fẹ́ràn tá a fẹ́ pa, wọ́n ní a ṣe bísímìláì sí. Kámẹ́ ẹ̀ṣọ́ àti wípé bàrá yìí nínú Kùránì ló wà. Ọlọ́run sì sọ fún wa pé wa idha qara'tal Qur'ana fasta'idhu billahi minash shaitani rajim. Wọ́n ní ikra bísímì rabbika, àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run. A sì ráṣẹ kan tó sọ yìí pé la taqra'ul basmala, ẹ má máa ṣe bísímìláì o, fil bàrá, nínú bàrá. N táwọn àfa wa sọ nìyẹn o. Ẹ̀rí tí wọ́n mú wá, wọ́n wá ní ajima al-muslimun ala tarikil fasli, pé ẹnu àwọn mùsùlùmí ti kò lórí wípé a gbọ́dọ̀ fi fọ́sùlù bilbasimẹ́là yẹn bẹ́yìnà súra al-anfali wa súra tawba, ṣàpè bísímìlà yẹn náà fi mọ̀ pa parí súra kan afẹ́ bẹ̀rẹ̀ míì, wọ́n là gbọ́dọ̀ fi yẹn lẹ̀ láàrin bàrà àti anfal. Wọ́n ní li ijma'il masaifi ala tariki tasmiya baynahuma, látara yìí pé nínú masafu tá n kà gan, òun gan ò ṣe kíní o, wọn fi síbẹ̀. Wọ́n lẹ́nu wọn kò bẹ́ẹ̀. Tí a bá lọ ka kitabul budur, albuduru dhahira fil qira'atil ashara almutawatira, babul basmala, tabalọ ka alqira'atul ashara, àárín mbẹ. So wọ́n wá ní wa idha ibtada alqari bi surati bara'atin, wọ́n ń tẹ́ tó bá fẹ́ ka bàrà, tó bá fẹ́ bẹ̀rẹ̀, fa innahu yata'awwadh, yóò kàn ṣe bí a'udhu billahi minash shaitani rajim ni faqat nìkan, kama law qara'a min wasatiha, gẹ́gẹ́ bóyá pé tó bá fẹ́ kà láàrin a'udhu yẹn náà ni ó ṣe. Kí wọ́n náà ló fa sábàbí tí wọ́n fi fi bisimilayi tí wọ́n fi filẹ̀ sí? Wọ́n ní dhahaba al-jumhur ila anna sábàbà, àwọn jumhur, àwọn àgbáríjọ àwọn afá, wọ́n ní tó fà ní pé òun náà ní ọ̀rọ̀ kan tí Imam Ahmad bin Hanbal tí wọ́n gbà wá nínú musnad wọn, àtàfáwà Tirmidhi táwọn náà gbà wá nínú sunan wọn látẹnu Abdullahi ibn Abbas. Wọ́n ló sọ pé qultu li Uthman radiyallahu anhu, ma gbọ́, wọ́n ní mo sọ fún Uthman, kọ́lọ́ bàbá yọnu sí pé ma hamalakum ala an amitum, ma hamalakum ala an amadtum ila surati al-Anfal wa hiya min al-mathani wa ila surati Bara'a wa hiya min al-mihayn faqarantum baynahuma wa lam taktubu baynahuma sitra bisimilahi rahman rahim. Wọ́n ní wọ́n bi Usman léèrè, òun bi léèrè pé kí ló dé, kí ló fà á tó fi já sí pé ẹ fi bisimilahi sí suratul Bara, tó sì já sí pé nínú àwọn súra tó jẹ́ ọgọ́rùn ọgọ́rùn ni wọ́n, ó sì jẹ́ nínú àwọn màtáni, kí ló dé láwọn súra tí wọ́n lóǹkà tó gùn? Wọ́n láfààní kánà Rasulullah sallallahu alayhi wa sallam mímọ̀ yá ti àlẹ́ zaman. Wọ́n lánàá ní sàlá lára àwọn nǹkan tó ti máa ń ṣẹlẹ̀ sí nínú àwọn àgbà ní pé yanzilu alayhi mina suwar zawatil adad, wọ́n máa ń sọ̀kalẹ̀ fún nínú àwọn súra àwọn olóńkà tó gùn yẹn. Fakana idha unzila alayhi shay, tí wọ́n bá sọ nǹkan kalẹ̀ fún, da'a ba'da man yaktub, yóò pè nínú àwọn tí wọ́n máa bá kọ nǹkan, fayaqulu da'u hadhihi sura, yóò ní ẹfẹlẹ́ yìí sínú súra báyìí.
Allati yuzkaru fiha kadha, tí wọ́n ti sọ̀rọ̀ báyìí. Wa idha unzilat alayhi al-aya, táyà kan bá sọ̀kalẹ̀, yóò ní dọ̀mú àdìrí al-aya fi surati allati. Ó ní kọ́ máa fi sí sórí náà ti fi sí. Ó ní kọ́ máa fi sí súrà náà ti sọ̀rọ̀ kan báyìí, ẹ fi sí sórí náà ti fi sí. Wọ́n ń kọ́ ni. Wọ́n ní wa idha unzilat alayhi al-aya, táyà bá sọ̀kalẹ̀ fún bó ṣe máa ń sọ nìyẹn. Tó fi wá di pé kan Suratul Anfal min awaili ma nuzila bil Madina. Suratul Anfal jẹ́ kan náà tó kọ́kọ́ sọ̀kalẹ̀ Madina. Wọ́n ní wa kanat Suratul Bara min awakhiriha, ó jẹ́ kan nínú súra tó sọ̀kalẹ̀ gbẹ̀yìn nínú Al-Qur'an. Wọ́n ní qala fakanat qissatuha shabiha bí qissatiha. Wọ́n láwọn ọ̀rọ̀ tọ́lọ́hún sọnù àǹfààní yẹn, ó ń jọ tinú bàrà wọn jọ ń jọra wọn. Ẹ máa gbọ́ o, Usman ní fasọ̀nàna làwa fi wá lérò pé anaha minha, pé ara bàrà yẹn ló máa jẹ́. Fasọ̀nàna anaha minha làwa fi rò pé ara yẹn ni. Ó ní wà qabida Rasulullah, anabi dẹ̀ kú lọ bẹ́ẹ̀, walam yubayyin lana annaha minha, kò ṣàlàyé fún wa pé ara ẹ̀ ní ara ẹ̀ kọ́, gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé fún wọn pé ara ẹ̀ làwọn tó kù náà àbí kìí ṣe ara ẹ̀, àmọ́ màmá bí kìí ṣe ara ẹ̀. Ó ní fàmí ajli dhalika, nítorí ìdí yẹn qarantu baynahuma, ni mo ṣe mú àwọn méjèèjì ni mo so wọ́n mọ́ra. Walam aktub baynahuma sítara bisimilahi rahman rahim, mi ò fi tó lè yà wọ́n sí pé bisimilahi rahman rahim. Wa wada'tuha fi sab'i tiwali, mo wá fi sí nínú àwọn méje tó kù. Usman ló sọ̀rọ̀ yẹn. Ó wà nínú tarkul basmala awwalu sura Bara'a. Tí wọ́n bá lọ ń ka àwọn fatuwa àwọn afa, ó máa bá mẹ́. So ìyẹn bí hàn wípé tó bá wù ọ̀rọ̀ yìí, wọ́n gbé pé ó ń ṣẹlẹ̀ sánẹ́bì. Ó rí pé ọ̀rọ̀ yẹn ò clear tó ṣẹlẹ̀ sánẹ́bì. Ẹnu tó clear sí wa ni pé wọ́n á máa sọ Kùránì kalẹ̀ fún. Tó bá sọ Kùránì kalẹ̀ fún, yóò ní ẹmẹ́lẹ̀ yìí ẹ lọ́ọ́ fi síbí, ẹmẹ́lẹ̀ yìí ẹ lọ́ọ́ fi síbí, ẹmẹ́ yìí ẹ fi síbí níbi tí wọ́n ti sọ̀rọ̀ báyìí. Wọ́n wá ní Súratul Anfali ó jẹ́ kan nínú àwọn súrà tó kọ́kọ́ sọ̀kalẹ̀ Mẹ́dínà. Tawba jẹ́ kan nínú èyí tó gbẹ̀yìn tó sọ̀kalẹ̀. Sùyẹ́mi àkókò sọ fún ẹfẹ́lẹ́ yìí síbí, ẹfẹ́lẹ́ yìí síbí. Wọ́n ní fàkánẹ́tì kọ́ọ̀lù, ó ní ìtàn wọn jọra, àwọn ọ̀rọ̀ tọ́lọ́hún sọ ń bẹ̀ jọra, àwọn tó wọ́n jọra. Fàzọ̀nánà làwa fi rò pé àná àmìlá, láfi rò pé táwọn yẹn náà ara àǹfààní ni. Pé gbà Ànábì sì kú, kò kú ṣàlàyé lẹ̀ fún wa pé ara ẹ̀ ni. Àwọn ṣé wàá pè lára ẹ̀ gbọ́dọ̀ náà, wọ́n láwọn làwọn rò para ẹ̀ ni, torí gbà tá Ànábì kú, Ànábì ò ṣàlàyé fáwọn pé ara ẹ̀ ni. Ṣọ̀gbọ́n yẹ kó jẹ́ bẹ́ẹ̀ kó sọ para ẹ̀ kọ́, kò ṣàlàyé fún wa para ẹ̀ ni. Àwa làwa rò yí pé ara ẹ̀ ni. Ìdí nìyẹn tó fi já sí pé nígbà tó ń fẹ́ tún Kùránì tò, tó fi pé Mus'haful Uthmani, wọ́n ti kó Kùránì jọ lọ́yẹ̀ ayé Ànábì tó ní kọ́pì lọ́wọ́ lẹ́ṣọ̀ yẹn. Ǹjẹ́ wọ́n kó Kùránì jọ lójú ayé Ànábì part 1 and 2 lọ́dọ̀ àwọn ìsára ó wà ńbẹ̀ pé lójú ayé Ànábì ni wọ́n ti kó Àlùkùránì jọ tó wà lójú kan. Níbo láyé Usman, wọ́n fẹ́ ṣe kọ́pì, wọ́n fẹ́ kọ́pì kéyìí tó wà lẹ́yìn kó ṣe kí ni kó lè wà kó má jẹ́, torí pé èyí tá Ànábì jogún lẹ̀ ọ̀dọ̀ Àlí ló wà, ọ̀dọ̀ àwọn ọmọ Ànábì ló wà. So káwọn náà lè ní mọ́sáàfù lọ́dọ̀ ló bí mọ́sáàfù Usmani, mọ́sáàfù jẹ́jẹ́ mọ́sáàfù Usmani.
Usman náà sì pé lórúkọ rẹ̀. Politics náà fi sọ ní pé mọ̀sáfùlì Usmani, pé Kùránì ti Usman, kọ́pì Usman. Ayé Usman làwọn nǹkan yìí ṣẹlẹ̀ pé àwa là rò ó pé nígbà táwọn bí kú kò ṣàlàyé ẹ̀, tàbí kì í ṣe tó ṣẹlẹ̀ lójú ayé àná ló sọ mọ́. Wọ́n béèrè pé kí ló sùn sí nígbà tó ń fẹ́ tún Quran, tó fẹ́ reprint yẹ, lòun yọ bísímìláì kó, lòun fi ní àwọn òun rí pé ìtàn wọn jọra, lòun fi sún wọn mọ́ra wọn, lòun ò fi fara sí, torí pé ànábì kú kò ṣàlàyé. Àwọn lè rò pé pípẹ́ yẹn ti jọra yẹn, ara ẹ̀ ló máa jẹ́. So ẹ̀rí wọn nìyẹn. Sùkọ́lọ́ kó ṣíjú àánú wa. Ànábì ò ṣàlàyé ìyẹn ní pé wàkánà kì í sọ́tù wa tàṣàbà kí sọ̀tà suratul Anfal, ìtàn tó wà nú ẹ̀ ó jọ orú ìtàn tó wà nú Anfal. Falam yaktubu baynahuma, làwọn náà fi kọ́ bísímìláì sí àkọọ́lẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀. Wà á tààrà hadha al-qawl at-Tahawi, ọ̀rọ̀ yìí ní àfa Tahawi ṣàlẹ́ṣà. Ibùnú Arabi sọ pọ́rọ̀ yẹn ọ̀rọ̀ tó lálàáfíà ni. Lọ́kànú al-Lubab fi tafsiri al-isti'adha wal-basmala wa fatihatil Qur'an. Ọlọ́run kò síjú àánú wa. Béèyàn bá ka bísímìláì lára ẹ̀rí tán tún ní. Náà ní bí Abdullahi ibn Abbas tí wọ́n lóun lọ́mọ kéwú jù nínú sọ̀hábà, olóhùn òun béèrè lọ́dọ̀ Àlí bùnú Àbí Tọ́líbì. Wọn èé sọ páàlì ló mọ kéwú jù, torí pé wọ́n ti ṣe ní síbẹ̀ sọ́dọ̀ wípé òun làwọn ṣí àmúdání náà bá gbé mímọ̀ kúrò lọ́dọ̀ Àlí, náà gbé sọ́dọ̀ bùnú Abbas, tí bùnú Abbas jọmọ kéwú Àlí. Tó bá délé sọ́dọ̀ Bukhari nìsín, lọ béèrè pé àdìsù Àlí mélòó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni tó súnmọ́ Ànábì jù lọ́dọ̀ àwọn méjèèjì, 20 àdìsù ni. Wọ́n á lọ tàbúrẹ́rà tí ó súnmọ́ Ànábì tí wọ́n lọ súnmọ́. Àlí lè wọlé, ó pẹ̀lẹ́ ẹni tó wọlé tí ó mọ̀ jáde. Kọ́lọ́ kó ṣíjú àánú wa kó ràn wá lọ́wọ́. Ó ní mo bí Àlí léèrè. Nǹkan wọn sì bí léèrè ní pé wọ́n láwọn béèrè lọ́wọ́ Àlí. Wọ́n ní sàátù Ali ibn Abi Talib lima lam yaktub aw lima lam yuktab fi bara'a bismillahir rahmanir rahim. Bẹ́ẹ̀ tí wọ́n kọ́ bismillahi sí bàrà. Qala, wọn lọ wá sọ pé li'anna bismillahir rahmanir rahim amanun, pé bismillahir rahmanir rahim yẹn ìfọ̀kànbalẹ̀ ní máa ń jẹ́ fọ́mọ ènìyàn. Wà bàrà nusilati bisayf, bàrà wọn sọ̀kalẹ̀ pẹ̀lú ìdání. Laysa fiha amanun, kò sí fọkànbalẹ̀ mbẹ nínú ẹ̀, àmọ́ wọ́n fi ọ̀rọ̀ ló padà sínú ẹ̀. Ọlọ́run grant àwọn èèyàn ní fọkànbalẹ̀ nínú súra ẹ̀, àmọ́ ó fi ìfọkànbalẹ̀ fáwọn kan pé inna Allaha, ó ní laqad taba Allahu, ó fáwọn èèyàn lọ́kànbalẹ̀ bọ́n ti gbàdọ̀ lójú padà wọn. Wọ́n ní kò sí fọkànbalẹ̀ ńbẹ. Wọ́n ní kò sí fọkànbalẹ̀ ńbẹ. Wàkìlà, wọn láwọn kan tiẹ̀ sọ pé túrìkàtì tasmiya ìdọ́ọ̀màn, wọ́n ní wọ́n máa ń mọ̀ fi bísímìláì yẹn lẹ̀ láti fi bàbàrà orúkọ Ọlọ́run mí kìtọ́bìlì mùṣírikí kúrò níbi ìbáwọn òṣèlú sọ̀rọ̀. Ṣẹlẹ́pọ̀ nìkan ló bá sọ̀rọ̀ nínú bàrà. Wàkìlà, àwọn akẹ́ni lè ánìyàwó mọ̀tẹ́lẹ̀fù, torí pé ẹnu wọn yapa. Àlùmọ̀ súratani àmọ́ súratan wahida, ṣe súra kan náà méjèèjì ní abẹ́yọ kan. Fàtúrì kájí bẹ́ẹ̀ náà wọ́n fújà ni wọ́n bá fi àfọlẹ́mẹ́. Nítorí ẹnìkan sọ wípé ìnáwó súratani, pé súra kan làwọn méjèèjì, wọ́n dẹ̀ lórúkọ lọ́tọ̀ọ̀tọ̀.
Suratul Anfal, níbi tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ afẹ́ pín nǹkan ọ̀rọ̀ ogun. Ṣé nǹkan ọ̀rọ̀ ogun nìkan ló sọ mẹ́? Ó sọ gbogbo wa àwọn tó ń lọ sọ tí ó ṣe dáadáa pẹ̀lú Ànábì. Ó dẹ̀ sọ Suratul Tawbah. Àwọn mùmínì tí wọ́n ti da Ànábì rí tó padà wá padà àtàwọn òṣèpọ̀ yẹn tá a la yọ lọ́rọ̀ wọn á padà gbàrú padà àwọn náà ńgbà tó bá láwọn dé. So torí ọ̀rọ̀ sọ pé wọ́n ní iná súratan pé súra kan náà ni. Tálẹ́ tó sọ bẹ́ẹ̀? Uthman bin Affan. Ó ní taraktu bismillahir rahmanir rahim. Lẹ́kọ́ ní man qala innahu suratun wahida. Torí pé nìkan nìkan pé súra kan náà ní méjèèjì. Faradi al-fariqan. Wa thabita hujjatuhuma fil mushaf. Nọba bá bó ṣe wà nínú Kùránì yẹn, ó ti di evidence pé kò ṣáà sí bisimilayi bẹ́ẹ̀. Ẹ̀ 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 yẹn. Ngbà tí Imam Qurtubi fẹ́ sọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ tí mo sọ yìí nísìnyí, ó wà ní tafsir Baydawi, ó wà ní tafsir Nasafi, ó wà mbẹ̀. Qurtubi náà dá sí, ó ní wọ́n sọ yìí àwọn lè lè láti lọ́dọ̀ táwọn. Anna tasmiyata pé bisimilayi yẹn lam tuktab wọn kọ́ sí bẹ́ẹ̀ lè anna Jibril alayhi salam, torí pé màláíkà Jibril lam yanzil biha, kò sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀ fi hadhihi sura. Ngbà tí wà ní súra yìí kò sọ bàbá kò sọ bisimilayi kalẹ̀ pẹ̀lú ẹ̀ kọ́lá olùṣèṣe àfáàlì olùṣèṣe ló sọ. Àwọn tó ń sọ̀rọ̀ yìí wọ́n sì nínú sàhábà o, tó ń sọ̀rọ̀ yìí wọ́n sì nínú tábì'í o. Lọ́wọ́ tafsir Qurtubi nínú sura Tawba, kò sí ẹ̀rí kankan látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká má ṣe bisimilahi nínú suratul Bara'a li'annaha min suwaril Qur'an, torí pé nínú súra Qur'an ni wà min al-Qur'an, Qur'an lòun náà tọ́lọ̀ ní ikra bismi rabbika, tẹ́ ẹ bá fẹ́ kà á dárúkọ Ọlọ́run kó tó wá di bíà tọ́lọ̀ ní fàyínmá yá gánà ká ṣe ìtọ́nù náà tí ṣe ìtọ́nù bá fẹ́ máa àwọn ẹni bá fẹ́ máa tẹ̀yìn láwọn fasta'idh billah innahu huwa as-sami'ul alim. Ló fi ní fàyínmá qara'ta al-Qur'an, tó bá ti fẹ́ ka Qur'an o, fasta'idh billah, tó bá dẹ̀ lọ́wọ́ tó bẹ̀rẹ̀ àyà yẹn, ìdààmú táwọn fárú tó bá nàbí ni. Àsìkò tí lọ, torí pé àwọn mùsùlùmí a kì í ka Kùránì mọ́ o, a yìí ka Kùránì mọ́ o. Sábàbù àyà máa wà nù Kùránì o, bàyánù àlàyé ẹ̀ máa wà nù Kùránì o. Ó rí i pé mo sọ àyà kan bí nísìn pé ńgbà tó lọ́wọ́ sọ yìí pé kò tọ́ sáwọn ará Mẹ́dínà àtàwọn tí wọ́n yí wọn ká bá máa yá pa ànábì. Ó padà sọ ìdí tí ò fi tọ́ pé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn, ìyànà jẹ́ ni nǹkan kan náà ṣe tó bí kèfèrí nínú ni àbí nǹkan kan náà ṣe ni tó jẹ́ ìyàwó kèfèrí, àfi kọ́ lọ́wọ́ sọ wọ́n lẹ́sàn rẹ̀. Ṣọ̀pọ̀ ti sọ ìdí ẹ̀, ó ṣàlàyé ẹ̀, ó sì sọ ìdí ẹ̀. Sọlọ ní fasta'iz billahi mina shaitan rajim. Ṣe ó mẹ́rin wípé ó ní tó yẹ bá ń ka alukur'an, fasta'iz billahi mina shaitan rajim, ó rí pé nínú súrà tó wà, ó rí wípé súrà tó ti bá àyà yìí pàdé, súrà tó sọ́ọ̀dì ni. Síbẹ̀ ni dákun bá ń wò ìyẹn kọ́. Fasta wàyíza fasta'idhu billahi mina shaitan rajim. Mo fẹ́ rí àyà ni mo ní ìdí ẹ̀. So àyà tó wà nínú súratu Nahl ló wà, àyà 98. Naam, ibẹ̀ ni mo ti ṣí Kùránì kó mi, súratu Nahl, àyà kí ni mo pè é? Àyà 98. Lọ wo tó ń bẹ̀rẹ̀ àyà yẹn bọ̀, Ó ti lọ́rọ̀ tó lọ́wọ́n ọba ń ṣàlàyé bọ̀, ó ti ń jẹ́ kó máa yé wọn pé la tattakhidhu aymanakum dakhala. Àwọn ọ̀rọ̀ míì sì ti wà lókè níbi tí Ọlọ́run ti ní inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba. Ok, wala takunu kallati naqadati ghaslaha min ba'di quwwatin. So ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ bọ̀ látòkè yẹn. Ok, jẹ́ kí n gbé láti àyà 82. Ó ní fa in tawallaw fa innama alaykal balag. Tó bá pọ̀yìn dà, tó ọgbọ́n tó ń sọ mọ̀pẹ́nu tó kàn ọ́ kàn ní pé kí wọ́n kàn jíṣẹ́ Ọlọ́run fún wọn. Ya'rifuna ni'matallah, wọ́n mọ ìdẹ̀ra Ọlọ́run, wọ́n mọ̀ pa nàbí Ọlọ́run ni ọ́. Thumma tunkirunaha, kan tó wá máa takò ó. Wọ́n mọ̀ pa Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run ni, wọ́n mọ̀ pé yanu ni, wọ́n ń takò ó. Wa aktharuhumul kafirun, ọ̀pọ̀ wọn olùkọ́tọ̀ Ọlọ́run ni wọ́n. Àmọ́ yawma nab'athu min kulli ummatin shahida, ọjọ́ tá a máa gbé gbogbo olùjẹ́rìí kankan dìde nínú àwọn àna kankan tí wọ́n ń jà nẹ́bí Ọlọ́run. Thumma la yu'dhan lilladhina kafaru. So ọ̀rọ̀ yẹn ń bọ̀ bẹ́ẹ̀. Wa idha ra'aka alladhina wa idha ra'a alladhina ashraku shuraka'ahum, táwọn tí wọ́n jẹ́ òṣẹ́bọ, àwọn tó torí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ o, tí wọ́n bá rí àwọn ọ̀gá wọn, qalu rabbana, wọ́n mẹ́ni tí wọ́n bá rí àwọn Ọlọ́run wọn ní rabbana, ìrẹ́ Ọlọ́run ọba wa o, haula'i shuraka'una alladhina kunna nad'u min dunika, àwọn eléyìí làwọn Ọlọ́run míì tá à ń pè yàtọ̀ sí wọn Ọlọ́run. Ò gbọ́, fa'alqaw ilayhimul qawla innakum lakadhibun, ṣáàjẹ́ kan yé wọn pé irọ́ lẹ̀ ń pa. Ó ní wa idha ra'a alladhina ashraku shuraka'ahum, táwọn tí wọ́n jẹ́ òṣèbọ tí wọ́n bá rí àwọn ọ̀gá wọn ni qalu rabbuna ha'ula'i shuraka'una alladhina kunna nad'u min duniki, àwọn eléyìí làwọn Ọlọ́run tiwa tá à ń pè yàtọ̀ sí wọn. Wọ́n gbà pé àwọn ní Ọlọ́run mi. So ìyún ló bí ọ̀rọ̀ tọ́lọ́run wá ń sọ bọ̀, tí ń sọ bọ̀, tí ń sọ bọ̀, tọ́lọ́run wá bá dé pé wa idha qara'tal Qur'ana, tó bá ti ń ka Qur'ani fasta'iz billah, máa wáṣọ mina shaytanir rajim, kúrò lọ́dọ̀ àwọn ẹni ibi, ẹni ìjùlókò yìí. Ṣètọ́ni nìkan kọ́ lẹ́ni ìjùlókò, ẹni tá à ń fọ̀rọ̀ jùlókò, tá à ń wáṣọ kúrò lọ́dọ̀ ẹ̀, torí pé laysa lahu sultanu ala alladhina amanu, kò láwùjáde lórí àwọn tí wọ́n gbàgbọ́, orí àwọn tó ti nínú. Wa ala rabbihim yatawakkalun, tọrọ lọ́wọ́n ọba tí wọ́n ní wọ́n máa farati. Ṣe eléyìí náà ṣe wọ́n pé Ọlọ́run ń sọ̀rọ̀ ni nínú suratu Nahal, so ká lè mọ̀ wípé àyè ka Kùránì wọn. So ìyẹn fi hàn wáyé pé tíyàn bá ṣe bísímìláì inú suratul Baraa yóò gbalada pé bisimilahi rahman rahim bara'atun minallahi wa rasulihi. Kò sẹ́sẹ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀, tó bá ka ó gbalada ni, tó bá sì ka ẹnu kò ní gbalada ẹ̀ ni. Àmọ́ mọ̀ pé ó ti yapa òfin tó ní ikra bisimi rabbika, tó bá ti fẹ́ ka nǹkan kà á pẹ̀lú orúkọ Ọlọ́run, ìbá jẹ́ Kùránì, ìbá má jẹ́ kíni o, ìbá má jẹ́ Kùránì. Ọlọ́run dákun ṣíjú àánú wa, mọ́ ṣe léyìí láwìí mọ́, mọ́ sì ṣe lágbọ́ mọ́. Ọlọ́run jẹ́ àjọ gbọ́ yé. Àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ yìí, ìròrí wọn ni wọ́n sọ. Èmi náà wí tèmi nu. Ọlọ́run ní ikra, òfin ní bísímì rabbika, máa kà pẹ̀lú orúkọ Ọlọ́run. Ìyẹn mi kúta àná bàbá kàkí láfíkà o, bisimilahi rahman rahim fil baraha wa fi ghairil baraha. Tó bá rí pé ìwọ ò nílé ká má bá tiẹ̀ lọ, àmọ́ tèmi yóò bá kà á, èmi máa ṣe bisimilahi, torí pé súra Ọlọ́run ni, àyà Ọlọ́run ni. Wọ́n á tún ní làkọ́dí jákùn tí ò ní bisimilahi. Ọmọ àwọn afáwọn ń sọ, wọ́n á ní làkọ́dí, torí pé kò sí ibẹ̀ Ọlọ́run ti ka ló ti sọ làkọ́dí jákùn, ẹ sì ní kò sí fọkànbalẹ̀ nínú sísọ̀kalẹ̀ rẹ̀. Ayé Usmanu ló wáyé bẹ́ẹ̀, torí òun náà sì sọ bẹ́ẹ̀ zọ̀nà ná àwa alárò wípé pé kan náà làwọn méjèèjì láàfin fi sí bísímìláyè èsì ṣe háyà nínú súrà, àyàfi súràtù námúlì nìkan. Ọlọ́run dákun fún wa lágbàáyé lórí ẹ̀, kó o ṣíjú àánú wa, kó o ṣe dáadáa fún wa, má ṣe láwìí mọ́ fún wa o, má sì ṣe lágbọ́ mọ́ fún wa o. Àlékún àlàáfíà tó pé, Àlàáfíà ara Ọlọ́run ṣe fún wa. Bàbá Mudiru Markaz, àlékún àlàáfíà Ọlọ́run bá wa ṣe fún wa. Allahumma ya man shafaita Ayuba wa kashafta durra Yaquba ishfi kulla maridin yata'allamu wa la yatakallam. Allahumma inna nas'aluka shifa'a li shaykhina Habibillah Adam Abdullahi Lori wa li kulli ruhin ajasad an-nawm bisabab al-marad. Rabbi ari thumma awwin thumma ishfi kulla maridin thumma ishfi kulla nafsin la ya'lam biwaja'iha illa ant innaka ala kulli shay'in qadir. Laqad ja'akum li'ilafi inna a'tayna fatiha. Bismillahir rahmanir rahim.
لقد جاءكم رسول
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم.
الحمد لله
الله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Sheikh Lukman ní tó bá ka bisimilayi inú bàrà kò ní yá wèrè kò ní èmi ń kà dáadáa. Ọlọ́run ó sì ju àánú wa torí pé Ọlọ́run ló ní ikra bismi rabbika fan nabi kò wá sí ní tá nàbì fẹ́ kà tí ò ní ṣe kíni o tí ò ní ṣe bisimilayi rahman rahim. So Ọlọ́run kò ṣe dáadáa fún wa kó ràn wá lọ́wọ́. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àsìkò ti lọ àti ọjọ́ àsìkò tá a sì wáyé ní ìsìn kò sí ìgbà mọ́, ká kàn fàyè sílẹ̀ fáwọn tí wọ́n bá fẹ́ pè wọlé. Ládàá direct call nìkan ní Ọlọ́run ó lè fún wa láǹfààní lálẹ́ yìí, torí pé èyí tá a máa ń sábà lò kíní yìí, òun ò ní bẹ́lẹ̀ ìṣiṣẹ́, eléyìí ni ó bá ṣiṣẹ́. So gbogbo kíní náà láǹfààní fún wa láti ṣe dátà sí i lórí gbogbo àwọn rọ̀tì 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 nígbà tí ẹ ní rí káàdì rà, ẹ sì tún ní rí kíní ṣe lórí báǹkì fúnra ẹ̀ pàápàá. Ọlọ́run kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Insha Allahu ta'ala, àwa tí a bá fẹ́ pè láàrin ìṣẹ́jú 10, so 10:45 pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a máa fi ara ẹ̀ tì. Tá a bá fẹ́ pè sí orí ètò, bóyá a fẹ́ béèrè ìbéèrè ni, àmọ́ ká tó pè wọlé bẹ́ẹ̀, a fàsìkò yìí ṣàdúrà fún bàbá wa Adégbìtẹ́ látòrí wọn, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Bàbá wa ẹnjìnìá Odùọlá, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa Ibrahim Bádéjọ Abdulhakeem Mọ́rádéyọ̀, Ọlọ́run bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Àfa bàbá wa Aládé Bákàrí, bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa Alhaj Idris Labeika Indiami tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Nascent Energy, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Iléeṣẹ́ náà Ọlọ́run jẹ́ ó parẹ́. Àwọn àtàwọn nǹkan ní wọn, Ọlọ́run má fi ìbànújẹ́ kàn wọn, àtàwọn náà kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ fáwọn náà lọ́la la ilaha illallah. Àfa wa Taofiki Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú wọn lọ́la la ilaha illallah. Kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn. Àfa wa Sa'idu Kakawa Jamaludini Abubakar, Ọlọ́run bá mi ṣíjú àánú wọ àwọn náà, kó sì bá mi gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Àfa wa Ajá Marufa Adéníkẹta Ajudin, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú láéláé lọ́la la ilaha illallah. Bákan náà ni Ajá Basira Rẹ̀mílẹ́kún, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Ajá wa Rahmat Àbíkẹ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, má fi wọ́n lẹ̀ nígbà kankan lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣe Ọlọ́run. Wọ́n láà kó Ọlọ́run lọ́ba alágbára. Ọlọ́run dákun bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀, kó bá wa ṣàánú wọn, kó sì bá wa má dá wọn dá bùkátà. Báyìí náà ni bàbá wa Almaruf Gbadegẹṣin, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Fáwa olówó lára fẹ́, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, Ọlọ́run má fi wọn lẹ̀ nígbà kankan lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Bákan náà Adam Shamsidini Sọjí, Ọlọ́run bá wa ṣíjú àánú wẹ̀yìn náà, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, kó má da yín dára yín, kó sì má fi yín lẹ̀ nígbà kankan lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣe Ọlọ́run lọ́la agbára Ọlọ́run. Bá dúdú, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa, kọ́lọ́n kó ṣe dáadáa fún ní kálukú wa. Bákan náà bá wa gbé ọ̀rọ̀ ní kálukú wa sẹ́sọ̀ lọ́la la ilaha illa. Gbogbo àwa táwa wà tá a jọ ń wúra wa lọ́wọ́ báyìí, Ọlọ́run dákun jẹ́ káwa náà rí dáadáa wọnú ìgbésí ayé wa. Ọlọ́run má dà wá láàmú o, má fi nira sínú ayé wa o. Gbogbo àwọn àfáà tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa fún wọn ní okun àti agbára tí wọ́n fi máa jẹ́ṣẹ́ náà, tí ó fi máa rọ̀ wọ́n lọ́rùn lọ́la la ilaha illallah. Bákan náà ẹnjìníà wa Nínú ọ̀dọ̀ wa ń bí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò, kó bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀. Gbogbo àwọn tó wà nílé ìwòsàn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò. Nàìjíríà, Olúwa Ọlọ́run dákun bá wa pẹ̀tù sí, ọlọ́mọdé ayé nira ń bẹ̀. Ọlọ́run bá wa kó sáwọn tí wọ́n ń ṣèjọba wa nú, kán lè ṣe dáadáa, kán sì lè ṣe ẹ̀tọ́ lọ́la agbára Ọlọ́run àtijọ́ kan ṣe Ọlọ́run. Bákan náà Jamiu Adéníyì, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó sì bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, kó sì má dà yín láàmú nígbà kankan. Gbogbo àwọn tí mo ti rántí dárúkọ wọn, Ajá Yétúndé, mo ṣàdúrà fẹ́yìn náà. Alaba Labaika the Christ, Ọlọ́run bá wa ṣíjú àánú wò. Àfáwa Ṣítù, àfáwa Alùsùnà, àwọn náà ń ṣe ọjọ́ ìbí lónìí, Ọlọ́run bá wa jẹ́ kí wọ́n rí ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ láyé lọ́la la ilaha illallah. Bákan náà ajá wa Aliadi táwọn Agboola, Agboola, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Àyìnà Adésanya, Ọlọ́run níjó bàjẹ́. Khadir Bugatti Fẹ́ràn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. King Muhammad Mahmood, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àfáwa Seriki Abiola, Ọlọ́run bá wa gbàdúrà yín. Àfáwa Abdulgani Majid, Abdulmajid, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà àfáwa Sani Mansour, àwọn náà wà lórí òpó, àwọn àtàjì àjọ wà lórí òpó lẹ́nu ni, Ọlọ́run níjó bàjẹ́, Ọlọ́run bá ṣíjú àánú wò yín. Sani Mansour, Ọlọ́run níjó bàjẹ́. Bákan náà Adéníkẹ́ M Yusuf, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Saheed Oríọlá, ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dàrú lọ́la la ilaha illallah. Elmikael Crownhole, Ọlọ́run bá ṣíjú àánú wò yín, bá wa ṣe dáadáa fún yín. Imam Ibrahim Muhammad Bello, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah, lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Bákan náà Adémọ́lá Murtado, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Akeem Akínníyì, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Munas Dibu, ẹja lónìí búndù Germany, aṣàdúrà fún yín, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Bákan náà afáwa Qasim Ọláníyì, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú láéláé. Bákan náà Musa Muhammad, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Yusuf Adébọ̀wálé Nurudeen, Ọlọ́run ní yọ ọmọlẹ́kọ̀ọ́ nù ayé yín, kò ní yọ nù ayé tiwa. Aláwáyé Latifa, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o. Rasak Abdulsalam, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kankan. Yusuf Adébọ̀wálé Nurudeen, Ọlọ́run bá wa ṣe dáadáa yín. Ajá Taofik Abẹ́lẹ́wò, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Gbogbo èyí tó ti dá nínú ọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Èyí tá à ń retí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò tètè tẹ̀ wá lọ́wọ́. Má jẹ́ ó pẹ́, má jẹ́ ó jìnnà o, má jẹ́ kọ́ta béèrè pọ́lọ́run wàdà lọ́la la ilaha illallah. Ìdúwànà àti kọjá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Owó labí àwíyé, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Abdulkadir Murtala, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Bilkis Balkis Oríyọmí Salaha, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àwọn ọmọ ọdún nínú olú ọmọ olówó yọ, Ọlọ́run níjẹ́ kọ́rọ̀ tí yín náà dàrú o, yóò bá wa gbé àbùkátà yín o. Bẹ́ẹ̀dẹ̀ ọmọ wa tá a ṣe kọjá lọ, bá a ṣe ṣe tẹ̀gbọ́n ẹ̀ tí ì ṣe tàbúrò bẹ́ẹ̀ lórí ètò yìí, ẹ̀ wá àtúnṣe sí. Bákan náà àlùfáà wa Ọlátúnjí Abu Malik Abdulkadir Khalifa Adedin, ọlọ́mọba aṣíjú àánú wò wọ́n lọ́la la ilaha illallah. Àrímí Àbíkẹ́, Ọlọ́run níjẹ́ kọ́rọ̀ yín dàrú. Orúkọ eléyìí ṣòro kà díẹ̀ o, Andy Capsopti àbí Capsipa, ó ṣàtìyọ́ Ọlọ́run, ọlọ́mọba àgbàdo àti yín náà, kó sì bá agbọ́rọ̀ tí yín náà sẹ́sọ̀, kó má jẹ́ kọ́rọ̀ yín dàrú láéláé lọ́la la ilaha illallah Muhammad rasulullah, wala hawla wala quwwata illa billah. Maha Imam Abdul Fattah Zakariya, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín o. Ọlámiwùnmí, ọ̀rọ̀ tí yín náà ní dàrú, Ọlọ́run máa wùn yín ní gbogbo ìgbà, yín náà máa wùn Ọlọ́run, Ọlọ́run ò ní fi yín lẹ̀ nígbà kankan. Bákan náà Abidin Abubakar, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Ibn Ma'ruf Abu Ghazali, ó dà pé wọ́n láyé ok àti kọ́ọ̀lù kankan owó ọ̀dọ́ wa o, ọlọ́mọba aṣíjú àánú wòye o. Ok, wọ́n ní I miss out ni wọ́n wí. Ọlọ́mọba aṣíjú àánú fún Ibn Ma'ruf Al-Ghazali, Abu Ghazali, ọlọ́mọba aṣíjú dáadáa fẹ́yìn náà lọ́la la ilaha illallah. Aṣáájú Qasim, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín o. Gbogbo àwọn tá a máa ń ṣàdúrà fún tá a rántí dákọ wọn, ẹ̀mí wa ló fó. Ọlọ́mọba aṣíjú àánú wòye o, yóò bá wa ṣe dáadáa fún yín o, yóò bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Ajá Aisha, aṣàdúrà fẹ́yìn náà. Dr. Nasir, aṣàdúrà fún yín. Dr. Ọlọ́kọ̀, aṣàdúrà fún yín. Kárí gbogbo wa. Tẹ́ bá rí tí ń bá dárúkọ èèyàn lára àwọn tọ́lọ̀ ní kí orúkọ wọn wá tí mo rí kà lórí kinní yìí ni Hadiru Bugatti, mo ṣàdúrà fẹ́yìn náà, torí pẹ́lú mi rò pé àwọn olólùfẹ́ wọn nìkan ní rárá o, gbogbo ẹni tórúkọ ẹ bá ti déwájú ń bí báyìí, àtàwọn míì tá a máa ń sábà rántí ó kọ wọn bíi Abe Mo Fiwagbóyè, Afọlábí Yusuf Alioye, Taiwo Akínbọ̀dé, aṣàdúrà fẹ́yìn náà. Ọlọ́run ní jẹ́ kó nítòsí ń sábà fà ni pé ẹlòmíì ò ń sábà ní comment. Àwọn tí comment wọn bá ń wà present lásìkò tá à ń ṣàdúrà yẹn la máa ń láǹfààní kárí ó kọ wọn.
Tàbí kì í ṣe ìgbà tí mi ṣe Imam Bukhari kí wọ́n á wá há gbogbo orúkọ àwọn èèyàn sórí. Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Táíwò Akínbọ̀dé, aṣàdúrà fẹ́yìn náà, kọ́lọ́mbà ṣe dáadáa fún yín o. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. A máa fi léyìí ṣe lọ torí pé àwọn tí wọ́n ó dẹ̀ lè jẹ́ network látọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ pè. Abdulfatai Oníyèrè, mo ṣàdúrà fẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tẹ́ máa padà wo ètò yìí, àtẹ̀tó tẹ́ lọ́rùn, àtẹ̀tó tẹ́ lọ́rùn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò kó wa wa. Gbogbo àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run dákun bá wa dá wọn lóhùn. Gbogbo àwọn tí wọ́n ń wáṣẹ́, Ọlọ́run bá wa fún wọn iṣẹ́ àlùbáríkà ní kò fún wọn. Ọlọ́run bá wa gbé wa ga. Àwọn tó ti ga, Ọlọ́run má jẹ́ wọ́n já wálẹ̀. Lọ́la la ilaha illallah. Àwa náà, Ọlọ́run dákun gbé wa ga o, ṣe dáadáa fún wa o. Markaz, Ọlọ́run má jẹ́ ó dàrú. Agboolé ńlá ni tó bí ọ̀pọ̀lọpọ̀ ilé, Ọlọ́run dákun má dojú tì wọ́n bẹ́ẹ̀. Agboolé ńlá ni, Ọlọ́run má jẹ́ ó fọ́, Ọlọ́run má jẹ́ ó wó, mọ́ wàá sọ bẹ̀ di ahoro láéláé. Wọlé apá ni kó má da ahoro, Ọlọ́run má jẹ́ káwa náà da ahoro. Gbogbo ẹni tó bá ṣàmì, ilé tiẹ̀ náà ní da ahoro, ọ̀dẹ̀dẹ̀ ò ní da ahoro, làákàyè náà ò ní da ahoro. Kọ́lọ́n kó ṣe dáadáa fún ní kálukú wa. Lọ́la la ilaha illallah. Ìyàwó tèmi náà, Ọlọ́run bá mi ṣíjú àánú wò. Ìyàwó tiẹ̀ náà, Ọlọ́run ṣíjú àánú wò. Ìyàwó kó wa, Ọlọ́run ṣíjú àánú wò wọ́n, kó bá wa ṣe dáadáa fún wọn. Àfáwà Abdulmalik Abu Malik àti ṣàdúrà fún wọn lórí ìyàwó tuntun bí alọ́sẹ̀ tó kọjá láì bí tó kọjá àti ṣàdúrà yẹn, kọlọ́mbà àjò gbà, kọlọ́mbà àjò gbà. Owó àdúrà lókù tí wọ́n sì tí wọ́n kàn lè fi ránṣẹ́, kọlọ́n kó ṣe dáadáa fún wa. Àfáwà Lafi Citizen, ọlọ́mbà wa ṣe dáadáa fún wọn. Àfáwà Sheriff tíbọ̀ ìbá wa ṣíjú àánú wò. Àfáwà ọ̀rọ̀ Abdulaziz Yusuf Esed, ọlọ́mbà wa ṣe dáadáa fún òun náà, kó bá wa gbọ́rọ̀ ní kálukú wa sẹ́sọ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ owó fẹ́ tì èèyàn náà kíní kan rí ṣùwé, mo rántí ó kọ yẹn náà, ọlọ́mbà wa ṣe dáadáa fún wọn. Gbogbo wa ní kọ́lọ́n kó ṣe dáadáa fún gbogbo wa, lájọ ṣoríire o, má jẹ́ aṣorí ibò o. Kájọ sọ pé gbogbo wa la ó ṣoríire, gbogbo wa la ó ṣoríire, lọ́mọdé pẹ̀lágbàlagbà, gbogbo wa la ó ṣoríire. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. Akọni Ọlọ́run wa aṣàdúrà fẹ́yìn náà. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
Káàbọ̀.